Ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́wà ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́wà ní kò sí nǹkan.
Ayé gbẹ̀ngbẹ̀, kí ló dé tí èyí wà tẹ́lẹ̀ tẹ́ wá ń sọ fún mi kí o sí nǹkan kan?
Bí èwo?
Àwọn changes kankan lè sọ pé láti ẹ tiẹ̀ dùn, ṣé látọdún tó ń bọ̀ lọ ni àbígbà wo ni ó bẹ̀rẹ̀?
Tó wá bẹ̀rẹ̀ látò ní, I don't care. Tí percentage jẹjẹ bá lékún, á lékún sí nísinsìnyí. Ṣebí ebi kùn mí ní ó bọ̀ sí, yóò sì hàn lára mi. Nígbà ní pé kó oúnjẹ àlékún mi wọ́n ṣe yóò bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ tó bá bẹ̀rẹ̀ ní ìsìn.
Ẹ̀kẹ́ Ọ̀yọ́ rọ́tọ́rọ́tọ́.
Yóò yọ o, yóò yọ o, ẹjọ́ bẹ̀rẹ̀ ní ìsìn ní ìsìn.
Àmọ́ percentage tẹ́ gbé lọ yẹ ó high. Nígbà bá wà lẹ́ gbé nǹkan láti 25 litre.
Mo béèrè fún ní pé kó 75 tábà àwọn tó wá wá nífẹ̀ẹ́ wá sọ kó.
Wọ́n negotiate pẹ̀lú yín àbí ṣé ò gba 35 litre?
Gba 50.
Ṣé ò gba 35?
Ẹ 35 gan a sì lè bá wọn fojú àánú mọ̀ ó lórí ikùn mi ní.
Ẹ wàá bí ẹ pé bó ṣe cash lẹ́sàn-án ni àbí Ìyẹn ló máa determine lórí.
Tó ká cash ni. ló máa Bẹ̀rẹ̀ cash ni, yẹn ló máa determine.
Tó ẹ̀yin ara lé, àtún kì í káàbọ̀ sí abala kejì. Ẹ rí i pé a sọ fún yín jò ní aláwọn nǹkan kan mọ̀ yí padà. Lára nǹkan tí yóò mọ̀ yí padà ni pé ètò tó bá ní ṣe pẹ̀lú ti Mohbad, ẹ rí i pa ti la ẹsẹ̀ sí méjì báyìí. Abala kan a máa fi lọ nínú ọ̀rọ̀ òṣèlú, nínú current affairs. Ìkejì, a ti fẹsẹ̀ kan dúró lórí ọ̀rọ̀ Mohbad.
Torí pé bàbá rẹ̀ gan tó lọ mọ gán ti la ẹsẹ̀ tán báyìí.
Àwọn tiẹ̀ ti wọ́n tiẹ̀ ti close ẹsẹ̀ ti wọn.
Torí wọ́n ti ń béèrè pé ṣẹ́ṣẹ́ yìí lọmọ yín kú ni.
Ah, tọ́rọ̀ bá dẹ̀ ti di bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ti fà parí sún wọn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ torí ó yẹ kí bàbá Mohbad, mo tó kẹ́kọ̀ọ́ kan lára wọn.
Àmì náà kẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn ni pé mọ́mọ́ gbọ́kànlé ènìyàn àyàfọ́ Ọlọ́run.
Àwọn òbí gidi náà kẹ́kọ̀ọ́.
Bàbá Mohbad ò ní Bàbá Mohbad ò ní èmi parọ́.
àyàfọ́ Ọlọ́run.
Ah, àyà mi ó sì jà tó wá sọ bẹ́ẹ̀. Bàbá Mohbad ń parọ́.
Ṣé tó bá ní ká mọ̀ gbọ́kànlé nìyẹn, ká mọ̀ gbọ́kànlé àwọn ọmọ Èkìtì náà?
Ẹ irọ́, alẹ́ gbọ́kànlé Èkìtì.
Torí pé iye Èkìtì wà ní àyè.
Irọ́, kì í tó ṣètòrí tiwọn. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ní ìlú kan wà, wọ́n dá gan nílùú yẹn, kò lè jẹ́ gbogbo wọn ní òdà.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kan wà.
Ṣùgbọ́n tó bá láwọn ìlú kan bẹ̀ wọ́n dára, kò ń ṣe gbogbo wọn náà wọ́n ní dá.
Ṣùgbọ́n kò tún wà pa ẹnìkan náà sì dá ń bẹ̀ o.
Ẹ jẹ́ mọ́ bàbá Mohbad á ní àwọn òye pa, at least èmi ti rírọ́ bíi mẹ́rin.
Wọ́n yẹn pa.
Lára arọ́ tí ẹ pa ni pé wọ́n ní rédíò kan ló ṣe mistake sẹ́ni owó sáà.
Ẹ̀yin rírọ́ mẹ́rin.
Irọ́ kan.
Gbogbo ayé wọn irọ́ ní àtìgbà tí mo bá ti kú mẹ́rin lẹ́yìn ká.
Bàbá Mohbad
Bàbá Mohbad ti kú bá ti jáde pé justice lèmi ò ti like wọn, àwọn náà sì like mi, torí gbogbo ọ̀rọ̀ wọn irọ́ ni.
Bàbá Mohbad á ní àwọn ìparọ́ ọ̀fà ojú tí wọn
Àwọn ìparọ́ ẹ torí inú torí gámẹ́ǹtì táwọn sọ̀rọ̀ àwọn ìparọ́.
àwọn gan fọ́ ni wọ́n á tún ní àní wọ́n á tún ìtẹ́ tó sọ yẹn, ọ̀rọ̀ kan tó ní àní wọ́n á tún ní ìránṣẹ́ wọ́n á tún ní Wọ́n á tún ní ìránṣẹ́ àwọn nǹkan tí òye kan máa sọ.
Ìránṣẹ́ náà làwọn. Ṣé ìránṣẹ́ èṣù làwa tẹ́nu ìránṣẹ́ Ọlọ́run làwọn? Àwọn ìparọ́ rárá. Níbi tá a bá dé yìí, ẹ ìparọ́ a sì ní kẹ́ ẹ káwọn ọmọ tí wọ́n wà nù nígbà tí wọ́n bá dé kú, ẹ lọ fọlọ́pàá arrest gbogbo wọn. Àdúrà tó jọ ọmọ yín, ẹ fọlọ́pàá gbé e, ẹni ra ẹ sọ kankan. Ìjọ tí ẹ fà bìtú apọ́n tó gbé e, ẹ̀yin lẹ́tọ́ lọ túlẹ̀. Ẹ sì parọ́. Wọ́n á bí yín nípa wọ́n lẹ̀ sí ẹ̀yin àti ìyá Mohbad sì ń sọ̀rọ̀ ẹni ẹ̀mọ́ tẹ̀ ń ṣe. Bàbá wa tá à ń sọ̀rọ̀, àwọn ò mọ̀ táwa ń ṣe.
Ìkan náà tó wà, ẹni pé ọwọ́ àdàbí wa tá à ń fi rán wọn, tá a fi ń ṣe debate pé ẹ rán mi létí ẹyọ kan, kébì náà rán létí ẹyọ kan, ẹ rán mi létí ẹyọ kan, kébì náà rán létí ẹyọ kan.
Lára irọ́ tí bàbá Mohbad ti pa, bàbá Mohbad ní àwọn ò bá àdúrà sọ̀rọ̀, àdúrà náà ò bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n làwọn àwọn ń wá gan táwọn ò rí.
Wọ́n sì jọ ń communicate.
Àfọjọ́ tí Yomi Fábíyì mú tó jẹ́ pé àwọn náà lọ gbà á lẹ̀.
Gbé a ìjọ ìlà tó mọ̀ pé ọlọ́rọ̀ làwọn méjèèjì.
Lára irọ́ tí bàbá Mohbad tó pa, nǹkan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ní nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tọ́rọ̀ níyì, wọ́n làwọn ò máì ẹnikẹ́ni tó bá ti mọ̀ nípa ikú Mohbad kó tó ń lọ sí i.
Kí wọ́n kí wọ́n kó tó ń lọ sí ó jẹ́ ìyá wọn gan ní wọ́n yẹ láàmì pé
Pé yóò fojú wọ́n ní kọjá ìyàwó yóò fojú winá òfin. Ọjọ́ tá a ti mọ̀ pé àwọn ọmọ wọn mọ̀ ń pa ẹ̀, wàláì wọ́n ṣe nǹkan kan sí.
bàbá òsì kankan àràárọ̀ ẹ eré ètò ẹ̀yìn kan sọ àti ká mẹ́fà ẹ sì ní mẹ́rin.
Bàbá Mohbad ní láwọn ọgbọ́n èmi ẹ̀ parọ́. Ìkan lára ẹ̀ náà tún ni pé bàbá Mohbad ní àwọn èèyàn ń fi òkú ọmọ àwọn cash out.
Wọ́n fi cash out.
Àṣé bàbá Mohbad náà gba cash lórí TikTok.
Ẹ̀ẹ́dẹ̀ ń jáde lórí owó TikTok tí wọ́n ti sọ fún yín.
Tí owó TikTok yẹn ló dẹ̀ wá kéré jù.
Ló kéré jù.
Ìtí bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ fi ní owó tí wọ́n ní ó lòun gan ò ní. Ẹ̀rù bà mí.
Irọ́ tó wá pàjù pé ẹ̀rọ àwọn rédíò kan kò tiẹ̀ sí kán sùn kán jí wọn lójú oorun, ó yẹ kán ti QH rédíò.
Ẹ̀yin náà tó rántí kan.
Wọ́n wá ní àwọn rédíò
Ètò tó àwọn ayàtọ̀ nù ọ̀rọ̀ tẹ̀ tó sọ yẹn káti àwa pé wọ́n rántí QH radio.
Bẹ́ẹ̀
Ṣé bí ẹ̀mẹ́ta la sẹ́ndì owó?
bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn ní àwọn rédíò kan lọ́kàn ṣe mistake.
Àwọn rédíò
Àwọn ò sọ fún yẹn pé ẹ̀mẹ́ta ni wọ́n ṣe mistake.
ẹ̀mẹ́ta ni.
Ṣé ìpínlẹ̀ tó bá sọ pé ẹ̀mẹ́ta ni ìyẹn náà wà bí ọ̀ ṣé ẹ̀mẹ́ta náà ṣe mistake ni? But nílé ayé bàbá Mohbad jẹ́ ká mọ̀ pé kò sí tí ò lè ṣẹlẹ̀. Wọ́n ní
Tírú mo sọ tírú àwọn òbí máa ń sọ níbi tá a bá dé yìí o, tẹ́lẹ̀ bàbá Mohbad làwọn ń support, máa ṣọ́ra fóbi mi, máa ṣọ́ra fóbi mi torí àmùgbà tá a wáyé, àmùgbà tá a lọ, àwọn tí ó ṣáájú òbí lọ wọ́n wà, àwọn tó bí ó ṣáájú wọn lọ wọ́n wà.
ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ló mọ̀ ń pa mí lẹ́rìn. Bẹ́ẹ̀ ni wọ́n wà.
Tó tí bá ráwọn òbí tó ṣe ń tẹ́lẹ̀ bàbá Mohbad, ó ti dìtámì bẹ́yìn tí wàá gún ṣe rí.
Àti pé tó bá polúwẹ̀ ló ṣẹlẹ̀ sí, ṣé bí ò bá ṣe rí rèé, ṣé bójú ṣe rí rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ́ tó Ọlọ́run.
Ó náà mú ń sọ. Bí ó bá ṣe rí rèé, ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi táwọn òbí kan máa sọ pé àgbà tó ọmọ ẹ ti kú, ṣé bógun ọmọ ẹ ní
Ọ̀rọ̀ ilé ń sọ̀rọ̀ òwe ebi ká pọ̀ mọ́ ìgbà tí ọmọkùnrin ikú, ọmọkùnrin ikú ló rárá ohun tí ẹ̀kọ́ bó ṣe kú pẹ̀lú bí ikú rẹ̀ ṣe gbóná tó, nígbà jẹ́ pé ó kú fúnra rẹ̀ lóòótọ́, ikú gbóná ló kú, ṣùgbọ́n ó kú fúnra rẹ̀ ni.
iná tábà fi jó ẹni ẹ ẹjá fi jóra wa wò Timothy.
Kò sí láàrin ọ̀sẹ̀ kan wọ́n ti gbàgbé ìyẹn dàgírìn tó lọ wa rẹ̀ pa sábẹ́ tírélà. Ṣé ẹ̀ ń pín pé ikú gbóná ni ṣùgbọ́n fúnra rẹ̀ ló lọ wa rẹ̀ pa.
Àwọn tó jẹ́ ká mọ rántí làwọn olórí tí wọ́n kọrin fún gbà ó lọ́wọ́ rẹ̀ pa. Àwọn bí wọ́n sọ wípé yìí tó ní o,
Ṣé ẹ̀ pé kò sẹ́ni tó ń béèrè pé ẹ mọ̀ the funniest part, àwọn òbí rẹ̀ ò dé di star, kódà àti ẹ̀mọ́ wọn àti ẹ̀mọ́ bí wọ́n wà mọ́dé sí.
wọ́n tiẹ̀ wọ́n jáde sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni
Mohbad nìkan lárí pé gbogbo àwọn fámìlì ẹ̀ òkú yẹn ẹni gbogbo àwọn pátápátá wọn di star.
àìmọye olórí tó ti kú lọ́dọ̀ náà tá àti ẹ̀gbórúkọ àgbórúkọ òbí wọn.
Òṣùpá kọrin kan, àìmọye ọwọ́ ènìyàn náà ti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé wọn ò ní gbàgbé wọn.
Wọn
Àìmọye èèyàn ló ti lọ. Ẹ má jẹ́ n parọ́ kan fún yín. Bí Buhari ṣe jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ṣé ẹni kan sọ̀rọ̀ ẹ̀ mọ́?
Àti gbàgbé ẹ̀ àti ẹ̀ wọ́n àti sọ pé former president late àti ẹ̀gbọ́n yẹn mọ́.
Ibi tá à ń lọ lórí ètò nírọ̀lẹ́ yìí ni pé ọ̀rọ̀ kan bẹ tí àwọn platform kan sọ, tí àwọn èèyàn kan tí wọ́n sì tún sọ pé àwọn ò àwọn ní níta wọn dì sìn, wọ́n ní inú ìjọ bàbá Mohbad, wọ́n níbẹ̀ làwọn ṣì wà.
Ìjọ
Bóyá àjọ orí social media wá ní o, bóyá wọ́n ti dá chọ́ọ̀chì lẹ́ńbì kan ní o, ṣùgbọ́n wọ́n ṣàjẹ́ ká mọ̀ pé inú ìjọ bàbá Mohbad òun làwọn wà. Wọ́n lọ́rọ̀ táwọn pípì wá sọ sí bàbá Mohbad, wọ́n lọ fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ò fi lè jẹun. Wọ́n nítorí ọ̀rọ̀ yẹn wọ́n ló ti tóbi jù.
bí àtẹ̀mí náà bá sì gbọ́ bí èmi náà ní lè jẹun,
Èmi náà ti rò bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe sọ fún mo ṣe ìgbà tẹ́mi gbọ́, mo rí i pé most of it people yẹn ń sọ tí bàbá Mohbad ṣe náà ń sọ, but lọ́dọ̀ àwọn tí ó jẹ́ àwọn tiwọn, àwọn ní ọ̀rọ̀ yẹn ò jẹ́ káwọn lè jẹun.
torí ọ̀yẹ́ ní pé bóyá ó jẹ̀dùn ọkàn fún wọn.
Iná ni wọ́n ní tán sọ sí bàbá Mohbad bẹ́ẹ̀ pé ó bá àwọn nínú jẹ́. Ok, mo ní tó bá rí bẹ́ẹ̀, àtàwọn aráalé àjọ gbéyẹ̀wò. Ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì, tá a bá padà dé ká wá túlẹ̀. Tó ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún 2026, a ti sọ fún yín o, tó bá ti di lọ́sẹ̀ tó ń bọ̀, ìparí ìpolówó tí àjì yẹn ó máa fẹ́ dá dúró. Ẹ̀yin tá a kàn máa rán létí lẹ́yìn tó jẹ́ pé fẹ́ lọ sí umura, Àbẹ́yìn tó jẹ́ pé bóyá ẹ fẹ́ máa sanwó àjì yín lọ láàrin ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, registration hajj àwọn Saudi sọ pé ó máa close. Ṣé ẹ̀dẹ̀ rí registration ìyẹn ò míì pé kẹ́ ẹ kó wá ń sìn, kẹ́ẹ̀kan lọ forúkọ sílẹ̀ ni pé ẹ̀yin náà fẹ́ lọ, àbí bóyá ó lẹ́nìkan tẹ́ fẹ́ rán lọ sí hajj. Láì forúkọ sílẹ̀, tí wọ́n bá fi lè sọ fún yín pé registration ti close, ó túmọ̀ sí pé kò sí iye tẹ́lẹ̀ ní lọ́wọ́ ẹni yẹn ò ní lọ sí hajj mọ́ àbẹ́yìn gangan. Nítorí náà, ẹ pè wọ́n nílé iṣẹ́ Kibla Time, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lọ́dọ̀ wa, kẹ́yìn náà ní pé ká forúkọ yín sílẹ̀, àbí bóyá ẹ fẹ́ rán yẹn lọ ni. Fíforúkọ sílẹ̀ yẹn, wọ́n tí nìkan ẹ kó wa o. Tẹ́ bá ti forúkọ sílẹ̀ tán, tí registration bá close, ọkàn yín á balẹ̀ pé ẹ ti forúkọ sílẹ̀, ẹ ṣẹ̀ wá máa sanwó yín lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ jágbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní túdẹ̀ o.
Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀gá ni wọ́n o.
Àwọn gangan lọ̀gá.
Ọ̀rọ̀ tí à ń bá bò kó tó di pé ẹ máa mọ ibi tí a ti máa mú ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí a mú fídíò yẹn wá so kí a wo nǹkan tó wà ń bẹ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yìí, ètò wa fún ti àsìkò yìí.
Akínyìn o. Bẹ́ẹ̀ ni.
A kí ìyá ẹgbẹ́ wa.
Akínyìn.
A kí lọ́lí màmá, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí queen, a kí God sent, a kí ìyá rere gẹ́gẹ́ bí grandma àfẹ́ ṣe máa ń pè wọ́n. Màmá olóyè rẹpẹtẹ, matron wa ní QH Radio, a kí lọ́lí màmá pé káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Mọ́rẹ̀mí Àjàṣòro, ìyá Èkìtì, kò ṣe mí àwọn ni akíyè Èkìtì pé káàbọ̀ sí orí ètò.
Àwọn nìyẹn.
Adẹ̀kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Akí senior prophetess Mama J pé ẹ káàbọ̀ sórí ètò. Akí Mama D láti UK, Mr Ọlá láti Houston, Texas, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Alájà Kudrat láti Amẹ́ríkà pẹ̀lú Mrs Ọmọwùmí Ogunlẹ́yẹ, akí pé káàbọ̀. Adẹ̀kí Mrs Ọlábísí Ọ̀nàsànyà pẹ̀lú Mrs Motúnráyọ̀ Owólabí. Akí ìyá Táyé ṣe o.
Akínyìn.
Ìyáàfin Monique Akin pẹ̀lú Yèyé Àtúnyẹ̀ṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Àwa kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, akínyìnpẹ̀ káàbọ̀ sí orí ètò. Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Margaret Agboola, grandma wa láti UK, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Mrs Ọmọtọ́lá Ọláríwájú àti sanu wa Mrs Abraham Ìlọ, Alájà Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀, àti Mrs Ọmọwá láti UK, Mr Moses D1 láti France, akínyìn pé káàbọ̀ sórí ètò mọ́.
Akínyìn.
Tó a jẹ́ pé bí àwọn yẹn bá ṣe ń wọlé, á tún jẹ́ kí ẹ máa gbọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ náà mi ò fẹ́ fi ẹnu ṣàlàyé fúnra mi, mo fẹ́ play kí ẹ gbọ́. Ìgbà tẹ́ bá ti wá gbọ́ tán, lẹ́yìn ìgbà yẹn òun ni àwa tó mọ̀ nǹkan tí a fẹ́ sọ nípa ẹ̀. Tó bá jẹ́ pé ó pọ̀ jù, bó tiẹ̀ jẹ́rìí iná ẹ fẹ́ sọ fún mi tó bá pọ̀ jù.
Ah. Ah.
Ń bọ̀. Ewu náà ṣe wọ̀.
Àfi ká wò láti bí.
Ok, kẹ́ wá dá padà sẹ́yìn.
Ẹ jẹ́ àwò láti bẹ̀yẹn náà, kẹ̀kẹ́ fọwọ́ fà sẹ́yìn díẹ̀. Àyè wà.
Olórí burúkú ni wọ́n. Ọmọ kú sílẹ̀, ọmọ lọ ṣó ní òdì 10 of September ní Kòròdú.
Ok, ọ̀dọ̀ wọn ni.
Ó kú ní òdì 11.
Ọ̀dọ̀ wọn ni.
Ẹgbẹ́ ìjẹjà bọ̀ bẹ́ẹ̀.
Ọwọ́ ẹ̀ bá àwọn ẹ̀, ọwọ́ ń pe bàbá olórí burúkú ẹ̀, ó ṣe tó ṣàgbáyé agbárí ẹja.
Ọ̀dọ̀ wọn ni.
Ṣàgbáyé agbárí ẹja ẹja
Ó ń jáde náà.
Ọgbọ́n ẹbí ọ̀gán píọ́npíọ́n.
Ó wá bí ẹ̀fọ́ ọmọ ẹ kú.
Ó ní ọlọ́run bí go ẹ̀bùn.
Olórí burúkú ẹ̀, àwọn dákọ̀ Ọlọ́run máa fi Ọlọ́run máa bá mi fọ́ yín lójú
Àwọn platform ti support bàbá Mohbad rí dáadáa tán dúró fún wọn tán o.
wá wá sí platform mi, wọ́n ní à bẹ́ẹ̀nẹ́ wọ́n jẹ́ kán lọ platform ẹ̀ láti wá bẹ́ẹ̀ ni gbogbo bàbá bàbá Ọlọ́run bàbá
Bí àwa náà. Mo fẹ́ mọ̀ bóyá à ń gbọ́nu headphone.
Ok,
mi fọ́ yín lójú, èṣù láàjù ló bàbá mi fọ́ máa lọ yín mọ́tò.
Ok.
Ẹ̀yin olóṣì
ó ń jáde ọ̀dọ̀ wọn.
Ok, ọ̀dọ̀ wọn ni.
bẹ́ẹ̀ ni mò ń wọ̀ pé mo lọ́ọ́ fi láwọn arìnrìn. Nígbà tẹ́gbẹ́ ẹ̀kúkú ṣàbíamọ orí ẹ̀ mọ́ bó ṣe ń ṣèyàn.
Ok.
Bó ṣe jẹ́ pé lórí burúkú ni bàbá àti ìyá Mohbad kátẹ́gbà lórí burúkú làwọn méjèèjì. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe mẹ́sàn bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ẹgbẹ́ ṣé ẹ fi pa ọmọ yẹn mọ́ àwọn méjèèjì wèrè méjèèjì yẹn lọ́wọ́ pé wọ́n ní jẹun wọn, ẹ̀yin fúnra yẹn ní jẹun wọn. Èyí tó kù káwọn ọmọ yẹn dùn nínú báyìí inú ìbànújẹ́ ẹ̀ ṣe òfò ni. Ọjọ́ yìí ọjọ́ ìpadà ọmọ yín báyìí ẹ̀ náà ní
Ẹ rí i pé gbogbo egun làwọn ń ṣépè fún
Bẹ́ẹ̀ni.
sí náà ní síbẹ̀.
táwọn bàbá Mohbad ọ̀tọ̀.
Wọ́n máa gbẹ́rù ìlátẹ̀yìn ni èmi mo sọ fún yín lórí burúkú.
Ìyẹn àwọn tó pa ni àwọn yẹn tó ń ṣépè fún o.
Ẹ̀ ṣe yàn ẹ̀ ṣe yàn.
Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé bàbá àti ìyá Mohbad náà ẹranko làwọn náà.
Àgbàwádà àwọn bẹ́ẹ̀ bá ṣe tó wá sáàbù wọn. Olórí burúkú làwọn òun. Àtẹni tó ṣí bẹ́ẹ̀ mo sọ fún yín, oko ní gbogbo yóò ṣe. Olórí burúkú ni.
Kọrin fún wọn o. Yomi tó wá ẹ̀pù ló wá ń takò.
Wọ́n lépè yẹn pọ̀ jù.
Ẹ ti mọ̀ pé nǹkan kan wà níbẹ̀ tí bàbá Mohbad ń bò.
What is it?
Bàwo ló ṣì àwọn olórí burúkú tó ń tẹ̀léra wọn.
Èèyàn ok, ẹ sọ pé olè ni, ẹ sọ pé olè ni kò láti ìgbà tọ́rọ̀ justice ẹ ti bẹ̀rẹ̀, òun nìkan ló wà lórí field tó ń demand for
Àwọn òrí nǹkan.
Ìyẹn wọ́n sọ̀rọ̀ Yomi Fabiyi.
justice for Mohbad. Àwa tàdẹ̀dẹ̀ lọ sórí field yẹn, àwa lórí TikTok. We continue to call the attention of the government and the Nigerian people to know what is actually going on. And now that boy was killed. What killed the boy? Òun là ń béèrè. What killed the boy? Kò kú ní Kòròdú tó ti lọ ṣe show now. He was not killed there. Ó kúrò ní Kòròdú ní on the level ní òru. Wọ́n sọ ẹ wá ṣe bí olórí burúkú kiri, ẹ fẹ́ kẹ́nìbọ̀dì dákẹ́ dákẹ́ fáwọn ta ni. Ẹ bèrè ọ̀rọ̀ dáadáa ni. Ẹ̀yin olórí burúkú yìí, ó mọ̀ sí olóhùn.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Gbogbo àwọn olórí burúkú tó wà nínú ilé níjọ́ tọmọ yẹn kú, kò sí tó wà ní detention.
Aha aha.
Ẹ wá tan kámẹ́rà. Ẹ̀yin lè bímọ, ẹ̀yin lè bímọ kí nǹkan tó ṣe Mohbad sí ọmọ yín yẹn, kí àwọn olórí burúkú bíi tiyín tó dẹ̀ ń tákù gbogbo àwọn tó ń jà láti water down gbogbo àwọn tó ń sọ pé justice gbọ́dọ̀ wà served. Ẹ̀yin lè dúró, ẹ lè ṣẹlẹ̀, ẹ lè gbarú ẹ̀ káwọn tó ṣe bí olórí burúkú bíi tiyín kó máa ṣe bẹ́ẹ̀ tọmọ yín bá ṣọ́kù. Kò dẹ̀ sígbà tọmọ yóò ní ṣọ́kù o.
Ah. Bí tá a bá dé Aláàjì. Ah!
Ibi tí mò ń lọ ni pé
Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀.
wọ́n ní èpè tí àwọn ènìyàn tí wọ́n ṣe fún bàbá Mohbad àti ìyá wọn ti fi ìyá Mohbad sí náà. Ẹ̀rí pé àwọn ilé wọn kó bàbá àti ìyá Mohbad papọ̀ ni. Wọ́n tó wá ń ṣépè fún gbogbo àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú yẹn.
Ibẹ̀ yẹn lọ sọ pé ń bá wùwà ìpè.
Èpè ò mọ̀, èpè ò dẹ̀ ṣìyàn mú. Ẹ dẹ̀ rí pé nípa pé wọ́n sọ̀rọ̀ débi pé àwọn tí ó wà ń bẹ̀ gbà Mohbad kú, wọ́n ní wọ́n sì ní detention. Ọdún ìyẹn náà fọ́ọ̀tì bàbá Mohbad nìyẹn. Ẹ̀rí pọ́jọ́ tí wọ́n ti ń jà, ah God, bàbá Mohbad ò fà jàjà pé àní gbogbo tó wà nílé ẹ̀ mo fẹ́ dísìn bá a ṣe pariwo tó wọn àárẹ̀ sí wọn.
Ẹ sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ wípé bàtà play video yìí, ẹni pé àwọn tá à ń sọ yìí náà wọ́n ti sọ wọ́n ti bàbá Mohbad rí.
Dáadáa.
Àwa náà ń kọ́.
Ibẹ̀ pé tí wáyé ló lè ní. Èrè àsàlátù kọrin kan. Ó ní ohun èèyàn ṣe nìyí ó tún lè ṣe kó fi tẹ́ sátí àmọ̀mọ̀ jẹ́ ká tẹ́.
Àmì Ọlọ́run.
Ìyẹn ni pé táyé bá ń sọ pé ìwọ ni, ìwọ máa sọ fún wọn pé Ọlọ́run ni.
Ọlọ́run ni o.
Torí mọ̀jà tanra wa jẹ o, kódà kéèyàn ò jẹ́ for now ní Nàìjíríà, ká ní Tinubu ní number one citizen.
For now.
Ọlọ́run ṣe níjẹ́ àyọ̀ sí àná.
Kò sí mi for now.
For now ní Nàìjíríà, Tinubu ní number one citizen.
Bẹ́ẹ̀ni.
Tí Tinubu bá rò pé bóyá kò sírú òun, Ọlọ́run máa gbé àwọn tí ó máa jù lọ dìde.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn alágbára bá rò pé kò sírú àwọn ẹwà wo ọlọ́dẹgbẹ̀mí ẹ̀.
Ó ṣẹlẹ̀ sábàjá kò sórí kò sí mi.
Ibi tí mò ń lọ ni pé tí àwọn alágbára bá rò pé àní kò sírú àwọn sẹ́ẹ̀, justice Mohbad yẹn tó bá lérò pé kò ní jáde,
Yóò kókó jáde.
ẹ tí ó la ẹ bá lágbára làwọn pera wọn, ẹ tó lágbára jù wọn lọ lọ́lọ́run á gbé jáde. Ó dẹ̀ máa wá jáde níbi tí ò lérò. Ẹ wá àsìkò tí ọ̀rọ̀ EndSARS tó ṣẹlẹ̀, ẹ rí i pé CNN wọ́n pe Governor Babájídé Sanwó-Olú tóun rẹ̀ ń gbọ̀njọ́ yẹn.
Gómìnà Sanwó-Olú.
Ọ̀rọ̀ tí yóò ṣẹlẹ̀, àmọ́ tó máa reverse ọ̀rọ̀ yẹn padà. A kàn sọ pé lẹ́nìí ṣé wàá rẹ̀ tí yóò kàn ní ó mọ̀ dáhùn ìbéèrè nírúgbà yẹn. Ó wá lè jẹ́ pé governor state tọ́rọ̀ ti ṣẹlẹ̀, irú Sanwó-Olú yẹn náà ó ní wá pè. Wọ́n lè pè tán kan sọ pé wọ́n sọmọ president Nàìjíríà fúnra rẹ̀, ó gbọ́dọ̀ dáhùn, ó gbọ́dọ̀ àṣà tó ṣẹlẹ̀ yẹn. Akékèké asọ̀sọ̀sọ̀, ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé tídájọ́ tó ló ń bá dé, bàbá ọmọ bàbá ló tiẹ̀ fẹ́ẹ̀lì ọmọ yẹn jù níbẹ̀rẹ̀. Gbogbo èpè táwọn èèyàn rọ́ fún ìyá Mohbad, òun á sábà tẹnu mọ́ pé ẹ mọ̀ jòsí ni á tó ní jòsí, ó sì bẹ̀rù Ọlọ́run. Àsòwò níyà Mohbad ń pa.
Òwe ni o.
Àṣé tí wọ́n ti jọ mọ̀ ní kọ̀rọ̀ ló ń dùn pé ìwọ máa yìí jẹ́ ká lọ sí ọmọ yìí.
Wọ́n dẹ̀ ti jọ gbé, wọ́n ti jọ gbé gbogbo wọ́n mọra wọn.
Ṣé bá a ti jọ sọ̀rọ̀ yá ti yanjú ẹ̀ ń ba underground. Tí bàbá bá dẹ̀ jáde, ọgọ́ bàbá Mohbad níyà Mohbad mọ́ wò ọgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ni mí, èmi ò sì parọ́, kápẹ́ńtà ni bàbá fẹ́ gbé amúgùntàn yẹn nìyẹn. Bọ́sì wọ́n léèyàn méjì ló máa ń ṣe àṣìṣe. Ẹni tí kì í bá gba ìmọ̀ràn rárá, tó jẹ́ pé tẹ́ bá fún un nímọ̀ràn kò ní gbà, ó lágídí, ó ní ìgbéraga. Ah, ó ń tàn ti finish rẹ̀. Ó lágídí, ó tún ní ìgbéraga.
Ìgbéraga.
Ọ̀rọ̀ yẹn yàtọ̀ sọ̀rọ̀ pé kí wọ́n sọ pé èèyàn wà ó jólè, ó tó lọ́kànjúà. Ó lágídí, ó tún ní ìgbéraga, ó dẹ̀rù pé ilé ayé ló ń ṣe yẹ. Kò wá símọ̀ràn tẹ́lẹ̀ fún bàbá wọn ní tinú àwọn làwọn ó ṣe. Àwọn kan tó stamp ẹ̀ wọ́n níbi tó lè dé àwọn lágídí tó a jẹ́ pé ìyá dúníyà lọ́rọ̀ tó ṣẹ́kù gbà yẹn. Gbogbo èpè táwọn pípù yẹn ṣẹ́ fún bàbá Mohbad, káàtì sọ pé tìyá Mohbad ò ta wọn lára o, tí bàbá Mohbad tó wà ń bẹ̀ òun ló dùn wọ́n jù. Kódà gan ó dùn wọ́n ju ti àwọn tí ó wà lẹ́gbà Mohbad kú tí wọ́n ṣépè fún lọ. Ẹ jẹ́ á sọ díẹ̀ nípa ọ̀rọ̀ táwọn pípù yẹn sọ.
Ẹ ṣe Alájà akí gbogbo lélẹ̀ kan sí. Ẹ ká ní pé láti ilẹ̀ láti fáwọn èèyàn láàyè wípé bó bá ṣe rí nínú yín ní kẹ́ ẹ sọ jáde. Alájì, lórí program tiwa náà, àìmọye àwọn tí ó gbé ọ̀fọ̀ jáde tí wọ́n fi ṣẹ́ ìpè.
Téèyàn bá ní bó bá ṣe rí nínú wọn.
Tẹ́ bá ní pé ẹ wá lónìí o, bó bá ṣe rí inú yín kẹ́ ẹ sọ o, bó bá jẹ́ pé náà lè ṣe ẹ ṣe ṣẹlẹ̀ àwọn tó wà lórí rédíò wa Alájì, tẹ́ bá tú wọn sílẹ̀, èpè tí wọ́n máa ṣe àjò ètè play fún wa lọ. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ́nà ẹ̀ Ọ̀túnba, àwọn sì gba apá kan mú apá kan jáde, wọ́n á sì sọ wọ́n á ṣẹ́ ìpè yẹn díẹ̀ torí pé kò ṣe é mú mọ́ra. Àwọn tó fídíò tẹ play tán nísìnyí, àwọn tí wọ́n ń fi kàrán ṣe ìpè fún bàbá Mohbad àtàwọn tó wà nílé ńgbà tí Mohbad kú. Ṣẹlẹ̀ àwọn tó wà nílé ńgbà tí Mohbad kú, Aláàjì, èmi ò gbá èpè lè mú wọn. Èpè yẹn lè lọ dà, ó lè jẹ́ bàbá Mohbad lórí èpè yẹn máa dà sí àti ìyá Mohbad, torí pé wọ́n mọ ikú tó pa ọmọ wọn, àwọn ni wọ́n da ẹ̀jẹ̀ lórí ọmọ yẹn wá sílé ayé. Ṣáwọn tí wọ́n wà nulẹ̀, Aláàjì, ń jẹ́ mọ̀ bóyá wọ́n ti lọ bóbi wọn pé báyìí ló ṣẹlẹ̀, táwọn bí wọ́n sọ pé àwọn tó lọ́mọgún ò sọ̀rọ̀, kí ni tí yín ẹgbẹ́nu yín dákẹ́. Bọ̀ tó bá jẹ́ kọ́ńtírì gidi ni tá a ti fẹ́ rárá wa lọ́wọ́, irú àwọn èèyàn bíi 15 tó ló wà nílé títí dì sí i, Ṣé àwa rẹ tó jẹ́ pé kò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, kò ní bẹ̀rù orílẹ̀-èdè ẹ̀ lọ́kàn, àbí kò ní fi orílẹ̀-èdè ẹ̀ lọ́kàn láti jáde lọ bá àwọn ọlọ́pàá pé ẹ wá o, èyí tó ṣẹlẹ̀ ní Alájì ìjẹ́ pé àwọn tó wà nílé yẹn tí kan ní wọ́n bá jáde lọ bọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá gẹ́gẹ́ wá ẹni tó ṣẹlẹ̀ ni, wọ́n tún lè plan láti pa bọ́ yẹn gan dànù.
Ẹnìkan náà máa ti sọ̀rọ̀ yẹn rí.
Pẹ̀lú situation Nàìjíríà, ó dà tí àbágbàgbé bàtà ṣe lọ sí corona inquest tí Prime Boy lọ yọjú tó lọ sọ tẹnu ẹ̀, ìbọjọ́ kẹta náà attack Prime Boy.
Wọ́n àtàkẹ́ Tí ẹ sì na mọ́mí ẹ̀.
Kì í ṣàwọn arúgbó ló lọ attack ẹ̀ o.
Ọ̀dọ́ ni.
Àwọn ọ̀dọ́ bíi tiwa náà ni, àwọn ọ̀dọ́ tí wọn ò fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà dá náà ni. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí náà lájókòó tá a sọ pé àwọn olóṣèlú ò dáa, ètò ẹ̀ka tọwọ́ bíi ẹ̀mọ́lẹ̀ àti bọ̀lẹ̀ wọn la fi ń ṣàyẹ̀yọ́ tá a fi ń gbélé ayé. Ṣé rí gbogbo ọ̀rọ̀ èpè táwọn ènìyàn ń ṣe, ara abiyamọ ló ń ta àwọn náà.
Ara bí a mọ.
Ara abiyamọ ló ń ta wọn látàrí pé a ti sọ sọ sọ, àtúpadà mọ́ sọ náà ni tí wọ́n pé jọ̀kanjọ̀kan ọ̀rọ̀ wa yóò wo àwọn ìjọba létí. Ṣé bí ìgbà kan àwọn Catholic bishop, ìkan lára àwọn bishop ẹ̀ ní Nàìjíríà, ebó lọ sọ̀rọ̀ ń pa bí àwọn apàdé ṣe ń pààyàn Nàìjíríà tá lọ sọ l'Amẹ́ríkà, wọn gbọ́, ṣùgbọ́n mọ́tò ya àwọn Amẹ́ríkà mọ̀ gbọ́. Nígbà táwa nù ò bá dákẹ́ tá à ń kígbàjẹ́ lójoojúmọ́,
Ọjọ́ kan máa jọ́ kan.
Ọjọ́ kan ọjọ́ kan lóun ó dìde sọ̀rọ̀ yìí, torí adákẹ́dájọ́ tó ń fọwọ́ lẹ́rán ni. Ṣùgbọ́n tọ́lọ́n bá gbé tiẹ̀ dé, ariwo àhálàmọ́pa tí kò ní yàwó àgàn tá à ń ṣètò. Ṣé láwọn tó ń ṣe pé aláàjì táwọn náà bá jò táwa rí pé tí wàá ṣe pé rédíò tó jẹ́, ó yẹ káà náà máa ṣépè jù báyìí lọ. Ẹgbẹ́ tẹ́niyẹn sọ wípé ọmọ ò mọ̀ kú sí Kòròdú tó ti lọ ṣe ṣó, kì í ṣe pé ó ní accident lọmọ yẹn máa kú, ó lọ ṣó, wọ́n dẹ̀ gbélé padà. Driver gan confirm pé kò sí ní tó ṣe, àwọn jọ délé padà ni.
Wòlíì Abímbọ́lá Oguns, yèyé abọ́baṣèlú, ẹ káàbọ̀ sí orí ètò máa o, wòlíì Abímbọ́lá Oguns láti Amẹ́ríkà.
Kò sí ní tó sọ ọmọ yẹn, ó mà jọ délé padà ni. Driver dẹ̀ fi wáyé pé létà ní ariwo ń ṣẹlẹ̀ nú ilé, ariwo pé wọ́n ń jà ó ṣẹlẹ̀ nú ilé. Nígbà tó dẹ̀ dòru, àwọn méjì kan jáde pé kó fi mọ́tò gbé àwọn lọ sí drugstore. Ó sọ pé kò sí epo nu mọ́tò, epo tó dẹ̀ kù ló máa gbé padà sí ọ́fíìsì tí ẹ̀ fi mọ́tò ti block ẹnu ọ̀nà. Alájì, driver yẹn tó bá bí dáadáa, ìgbà tó gbọ́kọ̀ wọlé,
Ọkọ̀ ìyẹn ọkọ̀ tí Mohbad.
ìsídà ọkọ̀ Mohbad kọ, driver tó rẹ́ǹtì mọ́tò.
Ok, tó fi mọ́tò cross ẹnu gate.
Ìgbà tó gbé mọ́tò wọlé, nǹkan kan ló ṣẹlẹ̀. Alájì, ẹ̀ lè rẹ́ǹtì mọ́tò kí mọ́tò gbé yín wọlé, kí ló wà fi mọ́tò block ẹnu géètì?
Ok.
Nǹkan kan ló ṣẹlẹ̀.
Tó fa tó fi block ẹnu gate.
Ìkíní, bóyá nǹkan kan ti ṣe tó ti ń ṣẹlẹ̀ tí Mohbad sọ fún driver pé má jẹ́ kí anybody jáde ẹnu ilé yòó tí lè fi mọ́ má lọ.
Kó má lọ. Ok, likely.
Ìyẹn ní ìkejì, bóyá ńgbà tí driver gbé wọn wọnú ilé tó ń park sínú ilé, ariwo tó ń gbọ́ tó dẹ̀ tí ní gbogbo sí tó ti ṣẹlẹ̀ látọ̀sán kan tó lọ ṣó.
Meanwhile, gíláàsì, wọ́n ti fọ́ gíláàsì mọ́tò níbi tí ẹ ti ń jà.
Wọ́n ti fọ́ gíláàsì mọ́tò Bẹ́ẹ̀ ni, nìyẹn ṣe pé irú ìjà tó ń jà nù ilé yẹn bí ó ní ṣe pé alájẹ ẹ̀mẹ́jà pọ̀ tọ́ra wájọ interview driver yẹn, gbogbo ọ̀rọ̀ kan ló sọ jáde o, gbogbo ọ̀rọ̀ kan ló sọ jáde.
Gbogbo ọ̀rọ̀ kọ́.
Tí kọ́ńtù wa bá jẹ́ tó jẹ́ pé nǹkan ń lọ déédéé ní Nàìjíríà ni, ó yẹ kán bí driver pé kí nìdí tó fi fi mọ́tò block ẹnu ọ̀nà. Gbogbo ilé driver dẹ̀ sọ, ǹjẹ́ kí la bá jáde níbẹ̀? Ibi tó yẹ káwa yóò tún channel ọ̀rọ̀ sí, à channel ọ̀rọ̀ síbẹ̀.
Ṣùgbọ́n tí wọ́n sọ sí wọ́n láwọn ń tà wọ́n, àwọn jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé àwọn nífẹ̀ẹ́ bàbá Mohbad. Wọ́n lé pè tí àwọn group yẹn dẹ̀ ṣe fún bàbá Mohbad yẹn, wọ́n ló ń dùn àwọn pé kódà àwọn ò lè jẹun.
Driver tí ó lament ọ̀rọ̀ kalẹ̀, kí driver gan fi lè sọ pé tó bá jẹ́ ìyàwó òun ni Wùmí ni, pẹ̀lú nǹkan tí driver rí lẹ́nu ọjọ́ tó wá gbé wọn lọ sí show.
Ó lóun ọ̀nà o.
Tó bá jẹ́rú case gan Ghana ló ti ṣẹlẹ̀, wá ti rí ìdájọ́. Ghana tá a wáyé, Mohbad kú sínú ilé, Bàbá mọ irúkú tó pa ọmọ ẹ̀, ìyá mọ̀. Alájí, etí wo ló ń gbọ́ wípé Wípé ìyá ló fọ júvì ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ júvì ẹ̀jẹ̀ tí Mohbad kú lé lórí, ìyá ló fọ́.
Gbogbo ẹ̀ sì di fẹ́m.
Kí ni ìdùnnú ìyá ọmọ ẹ pé ó ń fojú bí orí ibi tán pa ọmọ ẹ̀ sí? Ìyá Mohbad ló fọ́. For the fact that pé ìyá Mohbad ló fojú bí Alájí, tí bàbá Mohbad jẹ́ mọ̀, ṣó fọlọ́pàá arrest ìyá Mohbad? Tí bàbá ló sọ pé ẹnikẹ́ni tó bá ṣẹ̀sì lọ pé kó fi gbé e. Ṣé bàbá ẹ bá sọ̀rọ̀ ń pa ẹ pé ìyá Mohbad ló fojú bí ẹ̀jẹ̀ ọmọ?
Ìyàlẹ́nu tó dẹ̀ wà ń bẹ̀ ni pé ọkàn ní bàbá Mohbad wọ́n ti wá bẹ̀ Monday.
Àwọn aláròbí àgbẹ̀ wọn mọ ní Tuesday, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
Wọ́n náà tó padà wá Tuesday. Dc bàbá ò bàbá Mohbad ò sọ nǹkan lórí ọ̀rọ̀ àdúrà o.
Bàbá wa ń sọ wípé wọ́n ń pè àwọn lórí fóònù, ara ẹ ti yá létà, òun tún bí Mohbad. Tẹ́ ẹ máa ń fọ́lọ̀ ọ̀rọ̀ bàbá ẹ̀ tí mo pé lọ́nà ń pa lèmi ò ṣe like bàbá Mohbad láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Mohbad ti kú, àwọn náà sì like mi. Káwájọ mọ òwe tí ó rẹ́rìn kan yìí nínú case, bóyá èmi ni o, bóyá wọn ni. Tó bá wo àwa máa rí justice, àṣírí àwọn tó bá dé lọ́wọ́ inú ikú ọmọ yẹn àtàwọn tó mọ̀ nígbà tó ọmọ kú, tó fi sọ, tó fi aṣọ àṣírí bú àwọn tó pa ọmọ, tó dẹ̀ ń kẹ́sà lórí ọmọ pátápátá, lọ́nà máa tú wọn láti torí pé Ọlọ́run kì í bo nǹkan burúkú, Ọlọ́run rẹ̀ kì í ṣọ́ báyìí ká. Ìdí tí àṣírí ò ti fi tú jáde ká mọ̀ tó ṣe, torí pé Ọlọ́run ọba máa ní onísùúrù lọ́lọ́run, ṣùgbọ́n àti ìbínú Ọlọ́run bá dé sí wọn lórí àlàyé.
Ah, ó máa ń lágbára o.
Àwọn àgọ́ bá wọn káànú, ṣùgbọ́n èmi ò ní bá wọn káànú.
Torí ìbínú Ọlọ́run ìyẹn lágbára o.
Àwọn ìjọ tó wá ń sọ pé èpè táwọn ènìyàn iṣẹ́ kò dùn àwọn.
Nǹkan tí ẹ̀ ń ṣe fún bàbá Mohbad làwọn tiẹ̀
Òun náà mo sọ pé ó ń dùn àwọn. Àwọn gèèyàn bíi bàbá Mohbad ni wọ́n. Tọmọ tí wọn náà bá kú, wọn mọ̀ fọmọ pawó ni. Èyí bí bàbá Mohbad làwọn náà.
Ayé pé méjì o.
Torí àwọn tí wọ́n ń ṣe èpè yẹn, wọ́n ń ṣépè ní right way, ní in tó ń dùn wọn ni wọ́n ń ṣépè lé lórí pé báwo lọ máa ṣe kú. Bàbá dẹ̀ mọ ikú tó pa ọmọ, ìyá mọ ikú tó pa ọmọ.
Àbúrò mọ́, ẹ̀gbọ́n ẹ̀ mọ́.
Up to date, bí ọ̀rọ̀ tẹ sọ ní bàbá òde sọ̀rọ̀ ń pa àdúrà mọ́, wọn ò mẹ́nu bà àdúrà mọ́.
Dísìn. Ah, nǹkan kan wà bẹ́ẹ̀.
Ẹ wá dúró lórí DNA.
Nǹkan kan wà bẹ́ẹ̀, nǹkan kan wà bẹ́ẹ̀, kí ni ẹ̀?
Alájí náà, ẹ wá bá wọn sọ̀rọ̀ DNA tó yẹ pé wọ́n tún máa post, wọ́n máa join ẹ̀ di November ni.
Ah, ó dà.
Wọ́n máa join DNA ẹ̀ di November ni. Kí ló dé tí bàbá shift kúrò lórí justice for Mohbad, ikú tó pa ọmọ, tó ayé kúrò DNA náà wà? Àwọn òbí káde sì jókòó pa àwọn support bàbá Mohbad. Kí ló dé tí bàbá fi ọjọ́ kan shift? Wọ́n kàn wọ́jọ́ ẹ pé ibi táwọn wọ́n shift kúrò lórí justice torí pé wọ́n ti mọ èyí tó ṣẹlẹ̀ pé ọwọ́ àdúrà wà ń bẹ́ẹ̀. Tó bá tọ̀yàn tọ̀yàn lónìí, ò lè tọ̀yàn títí láì.
Ọjọ́ kan lẹ́tẹ̀yàn tàn tiẹ̀ máa fẹ́ gbọ́n.
Kí ló dé tí bàbá dúró? Alájì, ẹ jẹ́ òun láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí bàbá sọ wípé bàbá ní confidence ẹ̀ wípé àwọn Naira Marley kọ́ ló pa ọmọ mi, wọ́n kàn kọ́ lọ́gbọ́n ni.
Ìfọkànbalẹ̀ náà fi sọ̀rọ̀ yẹn o.
Ìfọkànbalẹ̀.
À níwájú Ọlọ́run àti èèyàn, ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rògbà yẹn ni pé àbúrò Naira Marley ti tírẹ́tì.
Wọ́n ti fún wọn lówó nàbọ̀ tírẹ́tì wọn ní kọ́ máa sọ̀rọ̀.
Torí pé ó ṣó, no, sorry, kò ṣó, ó jọ pé Naira Marley ló pa ń gbà yẹn.
Nígbà yẹn tó bẹ́ẹ̀ ni.
Tó ráriwo tó mọ pa kẹ́yìn ni pé tó ń bá kú Naira Marley ní kẹ́ ẹ mú.
Tó bá Bàbá wa jáde, bàbá fi yé gbogbo wa wípé àwọn Naira Marley kọ́ ló pa ọmọ òun, ṣùgbọ́n wọ́n kàn kọ́ lọ́gbọ́n ẹ̀ lọ́gbọ́n òun ni wọ́n kọ́. Wọ́n fi yé wa wípé Mohbad agreement àjọ sign ó go against agreement làwọn fi kọ́ lọ́gbọ́n.
Ok, wọn náà kọ́ lọ́gbọ́n ni.
Wọ́n náà kọ́ lọ́gbọ́n ni. Wọ́n mì pé agreement ọmọ yẹn
Ó ga o. Ah, ikú tó pọ̀ mọ́.
tó go against rules làwọn yẹn fi kọ́ lọ́gbọ́n pé àwọn ọkọ náà pa. So ètò wọn fi lè mú àwọn sọ pé àwọn ọkọ náà pa, bàbá mi ẹ̀ tó pa ọmọ òun.
Àwọn náà dẹ̀ sọ pé àwọn ọmọ ẹ̀ tó pa.
Bàbá tó jáde tó sọ pé tí Wùmí bá fi lè ṣe DNA, àwọn máa sọ ẹni tó pa ọmọ àwọn. Bàbá mi tó pa ọmọ àwọn. Ṣé ní gbogbo à ń ta ọ̀rọ̀ mọ́ Elégùṣì lónìí, ẹni báyìí lọ́la, bàbá mọ ẹni tó pa ọmọ òun.
Ẹ tiẹ̀ rí Lẹ́gùsì náà, kódà orí rẹ̀ gba ọ̀rọ̀ tó pọ̀.
Bàbá mọ ẹni tó pa ọmọ òun, ṣùgbọ́n bàbá ó sọ̀rọ̀ títí di sí i.
Bàbá wa sọ̀rọ̀ pa ikú Mohbad mọ́.
Ọ̀rọ̀ ilé ayé ìfọ́ni. Èyí Wùmí tó jẹ́ ìyàwó náà, òun náà sá kiri fún DNA.
DNA.
Ẹ rí ẹ wo bí tí ilé ayé dé dúró, because if not, within 2 days ọ̀yẹ́ kó ti ṣe DNA. Òun sá kiri fún DNA, bàbá Mohbad fòkú ọmọ pawó.
Ìgbà tó tiẹ̀ ti di wípé kóòtù sọ wípé àtẹnìkíní àtẹnìkejì wọn gbọ́dọ̀ ṣe DNA, wọn làwọn ò ṣe. Ní Nàìjíríà tá a wà yìí, wọ́n máa máa jọ́ ọ̀nà tí ó fi sọ àwọn méjèèjì ni.
Kò tí ẹ̀ ní sùúrù mi tiẹ̀ ṣe bó kúkú mọ̀ kó wọ́n ní ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí ni ìdùnnú bàbá yìí? Over 2 years láwa yóò kì í ṣe going to 2 years, over 2 years, ọmọ ti wà nínú fridge, ọmọ 20 something years.
Tó bá wá ra àwọn ẹgbẹ́ ẹ̀, báwo náà ṣe máa feel?
Bàbá inú bàbá dùn, bàbá tó ń ká ṣàtọ̀ bàbá ṣe máa fílà lájì. Bàbá tó ti ra wọn bí àbá ṣe ra wọn lábẹ́lẹ́ celebrity, bàbá náà ra wọn ní pé celebrity làwọn, bàbá celebrity làwọn. Ìgbà náà fẹ́ ṣe ògbélé ìdá.
Ẹ bá tiẹ̀ fojú kàn wọ́n tó wá fẹ́ bá wọn yẹn fọ́tò, wọ́n á bu ẹ̀rìn yìí, wọ́n á wá sapá ganga báyìí.
Ìgbà náà bàbá fẹ́ ṣe gbogbo ilé ìdá. Àwọn ọmọ ìjọ tó máa sọ gẹ́gẹ́ bá ṣe ń gbé bàbá bàbá ṣẹ́kù tó pójú lórí ìjọ wọn, gbogbo nǹkan kan náà ni wọ́n. Tó máa tọ́ pinpin inú ìjọ yẹn, nǹkan kan náà ni gbogbo wọn, nǹkan kan náà ni gbogbo wọn. As at this time, tó bá ń support bàbá Mohbad, kéèyàn bẹ̀rù ń tàn, torí àwọn òbí mi sọ pé kò lè yé wa ní ẹ̀tọ́ mẹ́ẹ̀kú, ẹ̀tọ́ mẹ́ẹ̀kú wá ní kí ni.
Ni wọ́n ní kó dalẹ̀ ọmọ yẹn.
Lọ́mọ wà nínú fíríjì fún over 2 years. Bàbá ń jáde kí wọ́n pẹ́ pé àwọn popular ju Yomi Fabiyi lọ lẹ́nu bàbá, lẹ́nu kápẹ́ntà oníṣòwò 2x4, wọn làwọn popular ju Yomi Fabiyi lọ.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ọdún fẹ́yìn tẹ́ bá ṣe dé àti play voice yẹn tán, níbi tí àwọn group kan tí wọ́n ti ń ṣépè ńláńlá fún bàbá Mohbad àti ìyá Mohbad. Kò dé ẹ̀sọ́ méjèèjì nìkan, wọ́n tún ṣépè yẹn débi pé gbogbo àwọn tó lọ́wọ́, àwọn tó mọ̀ pa ikú Mohbad. Àmọ́ ilé ìta fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn kan náà wá kóra àwọn jọ tí wọ́n sọ pé bí àwọn group yẹn ṣe ń ṣépè fún bàbá Mohbad, wọ́n ló jẹ́ nǹkan tí ò dùn máa wọn nú.
Ìwà ìpè náà wù.
Wọ́n ní kò sì jẹ́ káwọn lè jẹun bí wọ́n ṣe ń báwọn group yẹn ṣe ń ṣépè fún bàbá Mohbad pé tí wọ́n ṣe ò dá yẹn, wọ́n ló ń dùn àwọn.
Àwọn tí wọ́n lè jẹun yẹn.
Àwọn tó dẹ̀ ń ṣépè yẹn, wọ́n ti support bàbá Mohbad rí, but ìgbà tó ti rí pé ìwà ọ̀dàlẹ̀ ló kù tí wọ́n wù lọ́nà, bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn.
Àwọn tí wọ́n ń support bàbá tí wọ́n lè jẹun yẹn, ẹ̀rẹ́ pé Nàìjíríà kébí ń pa àwọn èèyàn, ká gbóyin lọ fáwọn ọmọ aláìníyà.
Ẹni tó ní ẹ wo ìyá gangan Ilé kejì.
Àbí kọ́ lọ sílé kejì. Ká gbé lọ sílé kejì.
Kán mọ̀ tiẹ̀ lọ sọ́dọ̀ ọmọ aláìníyà, kán lọ sọ́dọ̀ ìyá àti bàbá àtàwọn ọmọ wọn.
Nílé kejì, ká lọ fún wọn, wọ́n ti yó ni, torí ẹni bí kan náà gbogbo wọn. Bẹ́ẹ̀ ni.
Wọn alẹ́ níbi tí ń pọnmọ́ rí léèwẹ̀.
Ẹni bí kan náà gbogbo wọn.
Tó ẹ̀yin aráalé, nǹkan tí
Torí báwo lè yá ṣe àwọn kan tó ń ṣẹlẹ̀ ilé ayé lóde òní, Aláàjì, kàyéfì kàyéfì ló ń jẹ́, bí kàyéfì ló ń jẹ́. Àwọn tó ń ṣépè, èmi ò rí wọn bù. Ìdí tèmi ò ṣe dárúkọ ya Mohbad ni wípé a ti bẹ́ẹ̀ pẹ́pẹ́, ìyá ti ní kán lọ sin ọmọ.
Ntì ó dẹ̀ ló wọ̀n wá justice.
Ìyá tó lóun wá justice, ó ti mọ ohun tó ṣẹlẹ̀ ní.
Kí ló wá dùtù kan jáde àwọn méjèèjì? Ó dẹ̀ ń sọ náà pé ẹ mọ́ dájọ́ sí lóhùn.
Ìyá tó lóun wá justice kò fẹ́ lùsọ ọmọ, ọmọ kìíní ti lọ, kò tún fẹ́ lùsọ ọmọ kejì. Òun ti gbà fọlọ́run láti ilẹ̀. Kí ló dé tí bàbá ò jáde pé ohun tó ṣẹlẹ̀ ní ẹ ní káwọn mọ̀mọ́ mọ̀mọ́ sí ronú? Ọ̀pọ̀lọpọ̀ tó ń follow justice for Mohbad, ẹ wá kó wọn sí ronú, ẹ̀yin wá ń cash out, ẹ wá fòkú ọmọ pawó.
Wọ́n ní Wọ́n ní kó jẹ́ ìyá àwọn aṣọ àdúrà ọmọ wọn dẹ̀ mọ́ pa ẹ̀. Wàláì bàbá ò sọ̀rọ̀ kan lórí àdúrà dì sí báyìí.
Ẹ wá fòkú ọmọ pawó. Ẹ wá fòkú ọmọ pawó.
Wẹ́.
Èyí tó fi mú ọmọ, èyí tó bàbá ọmọ tó ṣẹlẹ̀ yá Kàrímọ́ gàmọ́ ikú tó pa ọmọ.
Ṣé pé possible kò mọ̀?
Alájì, ó possible kó mọ̀. Gbogbo wọn, ọwọ́ wọn jọ wọnú ara wọn ni. Ọwọ́ wọn jọ wọnú ara wọn. Ǹjẹ́ àti ẹ̀wọ̀n bóyá wọ́n ń sanwó fún Kàrímọ́ láti pẹ̀lú mọ́? Alájì, ọ̀rọ̀ Mohbad kẹnu gan o.
Ẹ̀ẹ́dẹ̀ Láì ṣe kànga.
Ǹjẹ́ àmọ́ bóyá wọ́n ń sanwó fún Kàrímọ́ gan kó panu mọ́? Ǹjẹ́ àmọ́ bóyá wọ́n ń sanwó fún Kàrímọ́ pé kó mẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ṣùgbọ́n bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ bá a.
Ọ̀gá o, ẹ wo ọjọ́ kan ní ọjọ́ kan lòtí tó bá ọjọ́ kan báyìí.
Gbogbo àwọn tó máa ti sọ̀rọ̀ ìtúnú pọ̀rọ̀ justice for Mohbad, orí bẹ́ẹ̀dì wọn náà wà tákàtà rédíò ìjọ kan pé àdúpẹ́ o.
Ẹ kàn gbọ́, ẹ kà sán o.
Àti rí justice báyìí báyìí ló ṣẹlẹ̀.
Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn. Ọwọ́ ti tẹ àwọn tí ó fi kú.
Àwa tá a wá wà nínú justice, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó ti sá lọ náà, tó ti mọ́kàn kó mẹ́lẹ̀ pé kò lè ṣe, á bá wọn dúpẹ́ torí wọ́n gbìyànjú. Ìgbàgbọ́ ni ò sí mọ́.
Ẹlòmíì tó tiẹ̀ sú wọ́n try because ó láwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n náwó, wọ́n nára, wọ́n tún ṣe àìsàn. Ìgbà tó fẹ́ máa mú ẹ̀mí wọn dání, wọ́n gbọ́dọ̀ jáwọ́.
Èyí tó fi sún wọn ni pé wọ́n fẹ́ràn bàbá Mohbad, wọ́n sì gba bàbá Mohbad gbọ́. Èyí tó fi sún èmi ni pé ìgbà wọn gbọ́ láti lẹ́yìn fẹ́ràn wọn, àwọn náà fẹ́ràn mi ní òfin sún èmi Aláàjì. Ẹ máa wọ àwọn tó bá ti sún ẹ́ ni pé àwọn tó fọkàn tó bàbá Mohbad pé bàbá Mohbad ò lè ṣe tí ò dáa. Ṣùgbọ́n bàbá Mohbad yọ ọwọ́ báyìí, tó yọ ẹsẹ̀ báyìí, wọ́n yóò ah, bàbá tó ọmọ ẹ̀kú lè ṣe báyìí. Ló mú rẹ̀wẹ̀sì bá àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀mọ́ tí wọ́n ń support justice. Mo ti rí sàkún bàbá Mohbad láti ìbẹ̀tẹ̀ ti sọ wípé báwo ni bàbá ọmọ ò ṣe jáde wípé Naira Marley kọ́ ló pa ọmọ mi, wọ́n kàn kọ́ lọ́gbọ́n ni. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ọ̀rọ̀ bàbá yóò dájú. Ṣùgbọ́n still náà, à ń dó lórí Wùmí pé kí Wùmí jáde kó tiẹ̀ sọ ohun tó ṣe tó ló wà nù ilé, àdúrà wà nù ilé. Ṣùgbọ́n bàtà bá ń dó lórí Wùmí nìkan, ọ̀rọ̀ wọn fẹ́ dàbí pé ọmọlọ́mọ là ń fipá jí. Ebí ọmọ tí wọ́n náà wà nulẹ̀, àdúrà wà nulẹ̀. Ìtàdùn ò bá fi lè sọ ohun tó ṣẹlẹ̀, Wùmí náà ò lè sọ náà nìyẹn. Tába ti ń tàgé Wùmí pé ṣe bí ìyàwó Mohbad ni, ká máa tàgé àdúrà ni pé ṣe bá burú rẹ̀ ní ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ jẹ́ ni.
Bẹ́ẹ̀ náà ni. Ṣebí tí Wùmí náà sọ nìyẹn pé kẹ́ ẹ bá fẹ́ pariwo òun, kó kọ́kọ́ pariwo àdúrà náà.
Kí ló dé tí bàbá ò pariwo àdúrà títí dì sí i? DNA náà ń pariwo.
Wùmí nìkan náà lè kiri.
Àwọn ọmọ tó wà nílé ẹ̀ kó wọn. Audio tẹ play, àwọn tó ṣe pé àrò rọ̀ mí pé tọ̀ṣẹ́ o.
Ẹni pọ̀ kan sọ bẹ̀ yẹn, wọ́n ní gbogbo àwọn tó wà nulẹ̀ nígbà Mohbad, wọ́n ní wọ́n sì dìtẹ̀.
Èpè tọ̀ṣẹ́, ara ó rọ̀ mọ́ nígbà tá a fẹ́ wá wà nígbà tí wọ́n bá dìkú tí wọ́n sì detention, kí wàá làwọn ń bá ká.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sí Mr.
Kí là ń bá ká?
Seun látàgègè, ẹ káàbọ̀.
Òkú ọmọ ti ń lọ over 2 years nínú fridge. Bàbá dẹ̀ ń sùn lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ ń jí. This same Èkó, Lagos City náà ni òkú ọmọ wà. Ibẹ̀ náà bàbá dẹ̀ wà. Ọ̀fọ̀ládẹ pé nílẹ̀ Yorùbá, bàbá dẹ̀ ń sùn, wọ́n ń jí. Bàbá Mohbad wọn dẹ̀ wọ́n ti gbàgbé ọjọ́ alẹ́.
Ọjọ́ àti sùn.
Wọn rojú àti sùn. Tábà tiẹ̀ sùn, wọn ti gbàgbé tó ṣẹlẹ̀ ọjọ́ alẹ́ wọn. Ẹ wo first program tá a treat Alhaji, mo ní àwọn Wọlé Ṣóyínká, àwọn bàbá Kẹ̀ṣìntìn Eleganza, àwọn bàbá òbẹ, àwọn ti rọ́jọ́ alẹ́ tiwọn, ọjọ́ alẹ́ tí wọ́n ti dára, wọ́n fi gbádùn lu ọjọ́ alẹ́ wọn. Ẹ wo bàbá òbẹ náà, àwọn bàbá òbẹ láyé gbà tó ń kọrin ni, wọ́n dẹ̀ kọrin yẹn títí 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 dì sí i. Wọ́n sì tún gbọ́ bàbá sórí chair, bàbá tó ń kọrin. Ọjọ́ alẹ́ tí wọ́n ti dùn. Ẹ wo King Sunny Adé, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn sì ń kọrin, wọ́n ń kọrin níbi táwọn olówó wà, wọ́n sì ń kọrin bẹ́ẹ̀ torí pé àwọn ṣe dáadáa, wọ́n tọ́jú àwọn ọmọ wọn dáadáa ni. Tí bàbá mi bá ti kọrin 2 hours, ọmọ náà gbé, ọmọ náà mọ̀kàn yòókù lọ. Wọ́n ti fi ṣe lé ọmọ lọ́wọ́. Ǹjẹ́ ṣé bàbá Mohbad rọjò alẹ́ tí wọ́n bá ṣe rí? Ṣé wọ́n bá ké báwọn ṣe ń bá lọ bẹ́ẹ̀ lọ́jọ́ alẹ́ ṣe máa ń dà? Èmi ò ṣe pé fún bàbá Mohbad, ṣùgbọ́n ọjọ́ alẹ́ wọn kù díẹ̀ káàtó, torí tó bá fi lè ṣe báyìí, wọ́n rò bóyá pé àwọn ọmọ tó kú ọ̀dẹ́ ni wọ́n pé à Mohbad gan kú ẹwọ ọwọ́ tí bàbá wa gbé bọ̀. Wọ́n rò bá wọn ń bo àwọn ọmọ láṣìírí, wọ́n rò bá wọn ń bo àwọn ọmọ láṣìírí. Àwọn ọmọ gẹ́tì mo rúwà tí irúwà tí bàbá wọn ní, wọ́n mú rúwà tí ìyá wọn ní.
Hello, mo kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
Èmi nìyẹn o.
Mọ̀mọ́ Èkìtì.
Èmi nìyẹn o. Aláàjì, mo kí yín o, àyè bọ̀bọ̀, mo kí yín òdíje bá jẹ́.
Àkèyí o.
Mo kí gbogbo ilé pátápátá láì yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ o. Látòrí ìyá wa, ìyá rere, Big Lolly Mama, mo kí yín o. Mo fi yín kí gbogbo obìnrin tó wà ń bẹ̀, mo fi yányán tù, mo fi kí gbogbo ọkùnrin.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad.
Tábà akàn ń gbọ̀rọ̀ akàngbé ń po ẹnu lójoojúmọ́ ayé yìí. Ńgbà tó jẹ́ pé oníṣu lòun ò gbowó báyìí, ọmọ lòun ò dorí. Àwa aláfẹ́ wá justice báyìí fún Mohbad. Bàbá ọlọ́mọ kò rìn nílànà ibi tá a ti fẹ́ wá justice fún ọmọ ẹ̀.
DNA làwọn ń wá.
Àwọn tó ń ṣèpè kì í ṣàwọn ló ń ṣèpè. Ṣé káwa àwa kí ó ṣe dògán bá kéèpé tí wọ́n tẹ́lẹ̀ gan ṣé kò tó? Bẹ́ẹ̀ ni, lórí àìsùn, lórí àìwo, lórí àìsùn, lórí àìwo, lórí òkú ọmọ ọlọ́mọ látọdún 7 ó lé. Tọ́dẹ̀ mú gbogbo wàhálà oníkálukú kú tọ́dà sọnù, wàhálà ara wọn náà mà dá sọnù o. Àbí ṣé àwa tá à ń lọ fún tòó tá à ń ṣe yìí, ṣé wọ́n kàn ṣe bí bóyá à ń wá fèèmù ni? Àwa fèèmù ara ọmọ ló ń ta wá, kì í ṣe pé bóyá kán mọ̀ wá. Ikú tó pọ̀ ọmọ yẹn la fẹ́ rí díẹ̀, torí àánú ọmọ yẹn ń ṣèyàn ní bọ́n ṣe pa yẹn. Ẹni tó bá ṣe abiyamọ gidi tó kì í ṣọ̀dájú abiyamọ, á mọ̀ pé ikú tó fi pa ọmọ yẹn pé ikú oró gidi ni. Wọ́n pa nípa ìkà, wọ́n tún sí nísì ìkà. Gbogbo ẹ̀ náà ó dẹ̀ dùn mọ́ bàbá àti ìyá tó bí, ó dùn mọ́ wọn nú. Ìṣe tán ṣe pa ọmọ ẹ̀ nífọ̀nàfọ̀ṣù àti ìṣe tán ṣe lọ ra pèké kọfìn tán ṣe ọ̀rùn ọmọ ẹ̀ síbẹ̀ yẹn náà bẹ́ẹ̀. Wọ́n ní kí bàbá ẹ̀ mọ́gbọ́ta tún ti pariwo báyìí pé kí bàbá fàdúrà kalẹ̀. Ṣé bàbá fàdúrà kalẹ̀?
Kódà wọn tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ṣó fà á kalẹ̀? Ó dẹ̀ lóun wá DNA test káàkiri. Ọ̀nà kó mọ̀ pé Wùmí ló pa Mohbad. Bẹ̀tì ibi tó ti lè rí òkodoro ọ̀rọ̀ pé Wùmí ló pa Mohbad àbí àdúrà ló pa Mohbad kò rìn nílànà bẹ̀. Ìyá ọlọ́mọ gan kan kúkú ti sinmi ẹ̀ báyìí. Ǹjẹ́ tún gbúrò Abọ́sẹ̀dé níta mọ́?
Àti ẹ̀mọ́ ibi táwọn wà.
Àgbọ̀mọ́ o.
Ẹ ó ti sọ dànù bí òkú rọ́bà. Ẹ ṣebí àwa la ń lọ gbẹnu báyìí. Àwọn ọlọ́mọ gan ó ti tẹ́ wọn lọ́rùn bọ́mọ wọn ṣe kú. Ó dẹ̀ dàbí pé àwọn gan wọ́n mọ̀ ní mọ̀ bọ́mọ yẹn ṣe kú. Wọ́n ti mọ̀ pàṣírí wọn ti ń tú lọ. Òun náà ṣe da gbogbo èrú. Òun náà ṣe da gbogbo èrú. Torí tó bá ṣe pé bàbá Mohbad mọ̀ nímọ̀ ikú ọmọ ẹ̀. Bless ò ní pé Mohbad ti kú ò pé ẹ̀ka sára. Láì ṣe ìrà ló kú. Láì ṣe ìrà. Láì ṣàdìyẹ. Téèyàn gan bá ṣe adìyẹ gan àti pàkan nínú ẹ̀ gan máa ń ròyàn lójú. Torí téèyàn bá ń bọ̀ bẹ́lẹ̀ gbogbo adìyẹ ló máa sáré tètè wá pàdé èèyàn lọ́nà. Ẹ ká má ti sọ tewúrẹ́. So odindi ọmọ ló kú mọ́ bàbá Mohbad, gbogbo wọn ti ka sára wọn mọ̀ pé nǹkan kan kú mọ́ wọn báyìí. Wọ́n ti ṣe tiwọn. Ọ̀nà tí Mohbad báyìí tó kú ẹ̀ báyìí lè gbàjà, òun ló kú nísín. A dẹ̀ mọ̀ pé òkú Mohbad máa jà, ó kàn lè pẹ́ ni. Mo ti sọ sítórì tèmi. Mo ti sọ sítórì tèmi. Àbúrò bàbá mi àti ìyáálé bàbá mi tó pàdé pọ̀ tó pa dáàdì mi. Wọ́n dẹ̀ pa dáàdì mi tán, wọ́n pe ẹlẹ́dàá dáàdì mi, ó ní ká lọ ṣe nǹkan báyìí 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 sínú oko òun pé lẹ́yìn ọjọ́ 7 pé wọ́n á gbèjà ara wọn. Wọ́n ṣe tọjọ́ 3 bẹ̀, wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n fìjà pẹ́ ta, wọ́n jẹ́ kán lójútùú àti lọ ṣe nǹkan yẹn fọ́jọ́ 7. Ṣùgbọ́n òkú ọ̀run pàpà gbèjà ara ẹ̀. Gbogbo wọn nísìnyí, ìyá mi nìkan ló kù sílé ayé ìyá mi. Ìyá mi dẹ̀ ti pé 19. Ìyá mi tán lé jáde nílé nígbà yẹn. Tó jẹ́ pé wọ́n jẹ́ kí ìyá mi ṣe opó ọkọ̀ ọjọ́ 7 ni ìyá mi lò nílé opó. Tìtorí kán máa ṣe nǹkan tán ní kán ṣe yẹn ni o. Wọ́n fi gbà pẹ́ ta ni. Ẹ̀yìn ìgbà yẹn ni àbúrò dàdí mi wá fi ìyá ilé mọ̀ mi gógún tó wá kó bá sùn bò nílé ìyá mi. Nílé bàbá mi jàre. Ó wá sí kúrò nílé ara ẹ̀, ó wá sí sílé dàdí mi. So ọmọ ẹ̀kan ló kọ́kọ́ fò sọ́lẹ̀ tó kú, ìkan ya wèrè, òun fúnra ẹ̀ ṣìkì pọ̀ síbò ojú ẹ̀ kan fọ́. Láàbúrò dàdí mi yẹn ni o. Ẹ̀yìn ìgbà yẹn ikú tó wá kú gbẹ̀yìn gara ẹ̀ wá ń ṣí mọ́lẹ̀ ni. Ìyálé mọ̀ mi ó ya wèrè, ó ya wèrè. Ọjà ọba lọ́jọ́ ọjà ọba ilé wa ọ̀dọ̀ wa ló ya wèrè. Ó pa làkà bùbá sọ́run bá mi mọ̀ bóyá mọ̀ nǹkan tó ń pè ní làkà.
Ó bọ́ bùbá lọ́rùn, ó mú apá ọ̀tún ó kọ́ síwájú, ó mú apá òsì ó kọ́ sẹ́yìn. Ó rìn 22 times nínú ọjà ọ̀dọ̀ wa. Wọ́n ìwà pa àwọn ará ilé ẹ̀ pé kó wá mu ibi tó ti ń kà, ó kà kó tó kú. Ibẹ̀ làwọn ará ilé ẹ̀ ti fi pọ́ǹsì tán ti gun pọ́ǹsì sẹ́nu ẹ̀. Àwọn ọmọ ẹ̀ báyìí rádaràdà rédèdè láyé àwọn ọmọ ẹ̀ rí. Ókè, àbúrò dáàdì mi yẹn lọ́dún tó kọjá lóòtú lọ́tún rò kó ọmọ ẹ̀ kan wá látàbújá. Òun nìyá ẹ bá rìn, ìyàwó ẹ bá rìn, ìyàwó ẹ jẹun títí ó di gúnmórí kú ni. Torí ọmọ tó rò kó ẹ̀ wá látàbújá yẹn, òun ló tún ṣe dáadáa nínú àwọn ọmọ ẹ̀. Tó kọ òun ò gbèjà ara ẹ̀ báyìí.
Ó gbé o.
Tó Mohbad máa gbèjà ara ẹ̀. Ojú ló ń kán wa tán bá jẹ́ ká àti bàbá àti ìyàwó àti ìyàwó àtàbúrò àti àbúrò kíní kejì, tán bá jẹ́ ká rí justice fún ọmọ yẹn, fúnra ẹ̀ máa gbèjà ara ẹ̀. Ó kàn lè ó ti lè máa ṣe báyìí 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 ni. Àwa gan ti lè gbàgbé nígbà tí nǹkan burúkú á bẹ̀rẹ̀ sí máa jálù nǹkan burúkú kò fún wọn. So tèmi tí mo fẹ́ dá sí nìyẹn. Àwọn tó ń ṣèpè, ara náà ló ta wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Ara
ló ta wọ́n.
Ọjọ́ tá a ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ tàn jẹ́ kó lórí, tàn jẹ́ kó ní ìtumọ̀, tó sọ fún DNA test náà sún káàkiri ilé. Àmọ́ nǹkan tó máa gbẹ̀yìn wọn báyìí lórí ọ̀rọ̀ DNA test wọn.
Ẹ ṣe mọ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ ṣe yẹn. Ó dànù. Àló.
Kálẹ́ Alájí.
Ẹ mà káàbọ̀ sórí ètò, ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí ìyá Èkìtì, mo kí wọn dáadáa, mo dẹ̀ kí Lọ́lí Mama, mo kí Big Lọ́lí Mama, mo kí Mother General, mo kí wọn, mo dẹ̀ kí Grandma Àfin, mo kí everybody, mo kí Ìyálóde, mo kí gbogbo wọn yára pátápátá sínú Professor Mama J, mo kí wọn, ìyá Táyé ṣe, mo kí Alájì, mo kí iná ayé bọ̀bọ̀, mo kí everybody. Àbí ìrọ̀lẹ́ yìí, gẹ́gẹ́ bí àṣà bàbá Mohbad, a ní ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò ní.
Ẹ mẹ́nu dákẹ́.
Àánà bẹ́ẹ̀ ni, àánà máa sọ díẹ̀ ń bẹ̀. Ṣẹ́rí dò àwọn tí wọ́n ṣépè, àwa kàn ń rí gẹ́gẹ́ bí èpè ni, ìtara ni.
Ìtara ọmọ.
Àwọn náà jókòó, wọ́n jókòó, wọ́n rò pé àà, ṣé bó ti yẹ kó rí leléyìí ni?
Ṣé kò yẹ kó lọ lílé yìí ni?
Because ẹni tó bá normal, tó wà with his or her normal senses, tí ọpọlọ ẹ̀ function well, á jókòó, á rò, á wo situation tó surround ikú Mohbad yẹn, á wo ìhà tí àwọn tó jẹ́ bàbá, ìyá, ìyàwó, ẹ̀gbọ́n, àbúrò tí wọ́n kọ sí ikú ọmọ yẹn títí dì sí wá òpè à. Tó ti ń ṣèyàn ní kàyéfì, ẹ mọ̀ bí èèyàn ṣe máa wò pé ẹ gbà mí, àbí mi ni mi ò mọ̀ ṣe ni. Nǹkan tí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún bá ti pọ́ pọ̀ sójú kan tó ti ń rí, ìyẹn ti kúrò ní pé èèyàn mọ̀ ṣe mọ́. So ìtara yẹn ló mú àwọn tí wọ́n ṣerú nǹkan báyẹn tí wọ́n fi sọ̀rọ̀ ní bó ṣe sọ̀rọ̀ yẹn. Èmi ò rí gẹ́gẹ́ bí èpè, ìtara ni wọ́n fi sọ̀rọ̀. Now ṣẹ́rí orí rédíò yìí, mo ti sọ ní 2023/2024 wípé case Mohbad yìí máa last 2 years, even not tó bá wọ 3 years.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo sì rò sí mọ̀ kí ló sì mo sọ̀rọ̀ yẹn, ara àwọn ìyá wa gbóná pé kí láyé
Kí ló dé?
Àlàyé, ṣé lọ́jọ́ tèmi báyìí, ṣé kò ti kọjá 2 years, kò ti máa gbẹ́rù lé 3 years báyìí? Ẹ mọ̀, àwọn ìyá wa yẹn, wọ́n ti rí, wọ́n ti tọ́ adùn diaspora wò, wọ́n ti ibẹ̀, ẹ mọ̀, ẹran ti dàpọ̀ mọ́ egun, egun ti dàpọ̀ mọ́ ẹran bẹ̀, wọ́n ti pẹ́ lọ́hùn, àṣà àti ṣe wọn lọ́hùn yẹn ó ti wà nú ẹ̀jẹ̀ wọn. Bí settings, bí normal settings yẹ kó rí ní ibi tí wọ́n ń gbé ẹ ló ṣe rí. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Judiciary Nàìjíríà is zero ni. Tẹ́ bá lẹ lọ court, ẹ gbàgbé. Tẹ́ ẹ bá tí mọ̀yàn, kẹ́ ẹ mọ̀yàn, kẹ́ ẹ tún mọ̀yàn tó mọ̀yàn, ẹ bá jàre ní court, ẹ̀bí ló máa dá fún yín. Torí ẹ̀rù ń bà wá tálákà sí nǹkan pé bóyá ọ̀rọ̀ ṣẹlẹ̀, agbọ́ ọ̀rọ̀ court, á ti mọ̀ pé a lè win ìbọ̀, kò sírú àríta àbá jẹ́, a lè win ìbọ̀. Ẹ bá lọ police station, kẹ́ ẹ jàre, ẹ lè win ìbọ̀. Tẹ́ bá ti lówó, tẹ́ bá ti mọ̀yàn, ẹ lè jẹ lọ, ẹ lè win.
So ìtọ́jú lèmi ṣe ń sọ pé ọ̀rọ̀ Mohbad yìí, bó ṣe ta sílé tó ta sóko yìí, ẹ̀ ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Lọ́wọ́ èkùrọ́ o.
A ti ẹ̀ gbìyànjú lórí case Mohbad pé ó last over 2 years tó sì jáná yan yìí.
A gbìyànjú o.
Kò sí case kankan Nàìjíríà tó last báyìí rí.
Nínú history Nàìjíríà.
Nínú history Nàìjíríà kò sí. Èmi wá gbé òṣùbà fún àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa tí wọ́n wà ní diaspora, torí àwọn ló ń fà á tí kìíní yìí sì fi pẹ́ báyìí. If not for them, tó bá fi dídà wa ta wà lé ní Nàìjíríà, ó pẹ́ ju oṣù 2, àní gbọ́n ọ̀kan mọ́ lọ́rọ̀ Mohbad. Ó pẹ́ jù ní oṣù 2. So ṣẹ́rí bàbá Mohbad ní tiẹ̀ àti ilẹ̀ lọ́ọ́ ti mọ kú tó pa ọmọ yẹn. Kàrímọ́, she was aware, ó mọ̀, ó wà nílé, ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. So gbogbo wọn ti ra ara wọn pa. Ẹ̀yin náà tí ibà yìí wò, bàbá lẹ́ka kọ́kọ́ mọ̀ pé Wùnmí ju nǹkan sínú pósí Mohbad. Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ló kọ́kọ́ sọ, ó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Wùnmí ju nǹkan sínú pósí Mohbad.
Bẹ́ẹ̀ni.
Why tí kò sọ pé Blessing náà ju nǹkan sínú pósí Mohbad?
Wọ́n sọ tí Wùmí bọ̀, wọ́n sọ tí Blessing.
Ṣé mọ̀ pé wọ́n láwọn ò sí ń bẹ̀ nígbà tí wọ́n sin Mohbad? Wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ mọ̀ pé Wùnmí sọ nǹkan síbẹ̀, but wọ́n mọ̀ pé Blessing sọ nǹkan síbẹ̀. Now, nígbà tí wọ́n kọ́kọ́ máa give speech àbí statement ọkọ̀ máa sọ ń gbà yẹn, wọ́n nígbà táwọn débẹ̀, táwọn gba kitchen wọlé, àdúrà ò sínú ilé. Àwọn rí DJ Bami, àwọn rí Spending, àwọn rí Zlatan, àwọn yígbá, àwọn ráwo. Wọ́n ní ṣùgbọ́n àdúrà ò sínú ilé. Ṣé wọ́n kí wọ́n ti yọ àdúrà kó mẹ́ báyìí? Wọ́n sọ fún wa pé Blessing pé àwọn pé Mohbad ti kú làwọn fi fagídí lọ síbẹ̀. Wọ́n ní ẹ̀mí Ọlọ́run àṣẹ àgbàlagbà làwọn wò pé bọ́n ṣe ń sọ̀rọ̀ lórí fóònù yẹn, ah, nǹkan ti ṣọmọ yìí, làwọn ṣe takú pé àwọn máa lọ. Gbogbo kíní yìí ó kà ń bu sóyìn ni. Wọ́n ti gbé wa ń gógó láti lẹ̀, wọ́n ti gbé wa ń gógó láti lẹ̀.
Ẹ má jẹ́ rẹ́rìn o.
Àtìgbà tèmi tí mo ti sọ jí pé ah, bàbá yìí kò rìn nílànà tí ó yẹ kí bàbá ọmọ tọmọ ẹ̀ kú kó rìn ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìgbésẹ̀ bàbá yẹn, tó yẹ pé kò dẹ̀ bá àwọn ìyá wa lára mu. Tí ó bá ń ṣe pé bàbá tó tẹ̀lé bàbá lọ síbi ìkómọ tó sọ fún wa pé Blessing ló pe bàbá Mohbad pé àdúrà ẹ̀ Mohbad ti kú, ṣùgbọ́n bàbá Mohbad ò ní mẹ́nubà títí tàbí sọ̀rọ̀ ilé ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní mẹ́nubà. Tí Tẹ́ni ọmọ ológun ò bá lọ wo clip ibi tí wọ́n ti sin Mohbad, kó rí pé Blessing náà sọ nǹkan síbẹ̀, kó pariwo ẹ̀ títí bá ṣe sọ̀rọ̀ yìí, bàbá Mohbad ò ní mẹ́nubà. Ṣé ẹ mọ reason tí bàbá Mohbad fi kẹ̀yìn sí KH Radio? Reason méjì ni. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ mọ̀ lálẹ́. Reason méjì ni. Reason alákọ̀ọ́kọ́, wọ́n accommodate Yomi Fabiyi. Alhaji gbé wá sí Ghana láti gbọ́ tẹnu ẹ̀, láti gbọ́ ipa tó fẹ́ kó lórí ọ̀rọ̀ justice for Mohbad. Eléyìí tí ò dùn mọ́ bàbá Mohbad nínú. Ẹlẹ́ẹ̀kejì, Alhaji sọ pé bàbá Mohbad sọ fáwọn pé Blessing ló ju nǹkan sínú sàárè. Ṣẹ́rí nǹkan méjì yẹn, àwọn rí nírìí pé Alhaji tú àwọn láṣìírí.
Okay.
Ṣé mo kí gbàtà wọn kọ́ ń drag wọn títẹ́ náà mọ́lógún sọ, bàbá Mohbad fúnra ẹ̀ sọ pé photoshoot ni àbí photoshop àbí kí lẹ máa ń pè é.
Photoshoot.
Wọ́n ní kì í ṣe Blessing, wọ́n ní photoshoot ni. Orí afẹ́fẹ́ náà ti sọ náà, wọ́n ní photoshoot ni. But ìgbà tí Alhaji wá pè wọ́n láwọn ọkọ̀ èmi kan gbé bàbá, ṣé kíní ìdá yín lójú tọ́fíjọ́ fàlàjì pé Blessing ni lóòótọ́. Fàlàjì ti wá sọ fún gbogbo ilé pé n tó ṣẹlẹ̀ ń báyìí tẹ́tẹ́ náà mọ́lógún pariwo pé kíní o, Blessing ni o. Ó pẹ̀lú nǹkan tí bàbá Mohbad fi kẹ̀ sí QH títí dè ní, torí àwọn ò sí ibi tó tọ̀rọ̀ bá ti ń jọba. Wọ́n rí QH rírì pé wọ́n tú àwọn láṣìírí síta. Ìgbà táwọn àti sọ fún wọn pé kọ́nsẹ̀tì interview pẹ̀lú àwọn àti Blessing, Ṣé látìgbà yẹn títí dè ní ṣé interview yẹn wáyé?
Bàbá ò sẹ́ni Kò wáyé o, kò wáyé.
Láyé kò lè wáyé.
Kò wáyé o.
Lẹ́yìn bá mọ̀ pé gbogbo wọn ti mọ nǹkan tí wọ́n ń ṣe. Bàbá má lè jẹ́ nìkan tó jẹ́ pé ó òkúròrò ni, ó dínú, kò ń dárí gbìyàn. Ẹ̀sán ẹ̀ ló fẹ́ gbà lára Wùnmí at all cost. Nígbà tí percentage tí o gbọ́ gbẹ́kọ̀lé gbọ́ máa pín nínú property Mohbad tí kò ti fẹ́ bàbá, ó ti ní pé ó dà pé Wùnmí ló fẹ́ ní lájà ṣe ẹ̀, nítorí pé òun ni ìyàwó, ó dẹ̀ ti lọ́mọ. Sòun ni kíní yẹn fẹ́ pè. Bàbá yìí dẹ̀ mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yìí, ọmọ òun kọ́ ló ní. Ibò kí Mohbad tó kú ló ti mọ̀. Àmọ́ ẹ̀sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ń ti ọwọ́ Mohbad jáde sẹ́wọ̀n bàbá ẹ̀ through Wùnmí, tó jẹ́ bá dé gbogbo àti Mohbad ṣe fún bàbá yẹn gbà yẹn, kò ṣe direct o. Wùnmí ló máa ń send owó sí bàbá, torí Mohbad fúnra rẹ̀, account tó wà lọ bá tó wọnú ẹ̀, sísì ẹ̀ peanut ló wà nú ẹ̀. Tí Mohbad bá fẹ́ ṣe nǹkan ńlá, inú account tó wà lọ́wọ́ Wùnmí àti ìyá ẹ̀ lówó ti ń jáde. Tẹ́ bá wọ̀ ṣùgbọ́n lọ ṣò tí wọ́n fẹ́ fún wọn ní owó, àwọn ọmọ ta lówó, ṣe mọ̀ pé Wùnmí ní ọdún ẹ̀ lówó gbà jáde?
Bẹ́ẹ̀ni, ní kúrò bẹ́ẹ̀.
Òun ló transfer owó tí wọ́n lọ fi ATM gbà nígbà tí Mohbad fẹ́ ṣe èkó mọ́, tó fẹ́ fún bàbá lówó pé kó fi ṣe one or two. Wùnmí ló transfer owó sí bàbá. So àwọn owó tí bàbá ń rí ń gbà yẹn, wọ́n wò pé àwọn ti gbà ká mú, bó tẹ̀ jẹ́ ẹ̀sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn máa rí. Òun náà fẹ́ kó fi fight DNA yẹn ń gbà yẹn. Ìgbà tó mọ wá kú, wọ́n wá rí as avenue pé this is an opportunity fún mi láti nail Wùnmí yìí, káwọn lè gba ọgbọ́n property yẹn. So gbà tí percentage yìí ò favour wọn, tí ò favour, kí lẹ wí?
Ó ń gbọ́ yín, bàbá.
Tí ò favour Kàrímọ́ náà, torí pé ó ní sacrifices tí Kàrímọ́ náà take. Bọ̀wá tó náà rí pé pẹ̀lú nǹkan tóun ti ṣe yìí, nígbà tó máa wá pín ogún, tó máa pín kínní, bóyá 2% lẹ́wà ń tarí sọ́dọ̀ òun pé à kàkà kíkú pàtẹ́kù sẹ́ni á fi ṣàwádànù. Ó ní gbogbo nǹkan tí ẹ rí tó ń ṣẹlẹ̀ yẹn. So ní ti tèmi o, láti ilẹ̀ àti bàbá àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò àtìyàwó náà ti jọ mọ bí kú Mohbad ṣe wáyé. Wọ́n dẹ̀ fẹ́ fi bora wọn láti rí ní tẹ́tẹ́lẹ̀ pé kí nǹkan tó ń rùn kó tètè tán lẹ̀. Bọ̀ ìwà ọ̀kánjúà, àdánìkan jẹ, selfishness bàbá òun ló wọ́ wọn débi tán dé. Ó yẹ kóun náà ti jọ pa kámú ńgbà yẹn kó sì lọ sí ọmọ yẹn. Ṣùgbọ́n àwọn rò pé àwọn fẹ́ drag Wùnmí, ojú máa tì í. Bọ̀ Wùnmí tẹ̀lé fẹ́ drag àwọn tó wà lẹ́yìn Wùnmí, wọ́n pọ̀ o, because nígbà tí Mohbad wà láyé, òun àti Wùnmí ti jọ ń rìnrìn tó yapa pẹ̀lú àwọn tẹ́ tó jẹ́ abẹnugan ní Nàìjíríà yìí. Nǹkan tí mò ń sọ ti yé yín ayé bọ̀bọ̀.
Àgbọ̀yé.
Wọ́n ti rìn jìnnà. So gẹ́gẹ́ bí obìnrin dẹ̀kẹ̀rẹ́, ibi tí wọ́n máa tẹ̀ ní Lagos yìí, Mohbad kan fúnra ẹ̀ tó jẹ́ star gan ò lè tẹ̀bẹ̀, because ó ní potential tí Wùnmí ní tí Mohbad ò ní. So ṣerú àwọn èèyàn tí Wùnmí ti bá jẹ, tó ti bá mu lọ́jọ́ ṣe ní èmẹ́ carpenter, àwa ló fẹ́ bá gba ta kàngbọ̀n, àwa jẹ lọ, wọ́n á padà forí ẹ̀ fàgbọ̀ngbẹ̀yìn ni. So nǹkan tó ju bàbá Mohbad ń rí nísìnyí nìyẹn, nǹkan tó ju ẹ̀ ń rí nísìnyí nìyẹn. So àwọn tó sọ pé wọ́n ṣépè fún, èmi ò rí gẹ́gẹ́ bọ́ ṣépè fún un, ìtara ló fi sọ̀rọ̀. So kò lè sí nǹkan tó burú bẹ́ẹ̀ ní opinion tèmi ní o, bó ṣe jẹ́ nìyẹn.
Gbogbo tẹ́lẹ̀ṣẹ̀ náà àrò àrò mọ́.
Bó ṣe máa rí náà nìyẹn, bó ṣe wú yẹn ló ṣe máa rí. Ẹ ṣe gan.
Ẹ ṣe, káàbọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú. Tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
And good afternoon, sir. Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta o.
Yes, hello, ẹ káàsán. Fine, sir.
Ẹ káàbọ̀.
How's everybody? I greet everybody, oh, family.
Gbogbo ilé ń gbọ́.
I greet everybody, oh. Yes, sir. So, What I want to say about this Baba Mohbad case.
Àǹtí Mọ̀dí.
Yes, sir.
Olóde, olóde.
Olóde of the
Yes, sir. Ẹ káàsán, happy Jumat.
Àwa nìyẹn.
Everybody, family, everybody. Happy weekend.
Ọlọ́run á gbàdúrà wa, àwa tá a lọ Jumat.
I mean, sir. So one, Baba Mohbad, wọn ṣe èpè fún Baba Mohbad. It's just a parable, they just playing around with him with that little thing. So it's kì í ṣe èpè because èpè ò tí mọ Baba Mohbad because you know there's two different things. Wọ́n máa sọ pé aṣòṣì máa mọ̀ and aṣòṣì mọ̀. You know how people they don't ṣòṣì, they don't know. Màá wọn ní wọ́n ṣòṣì, wọ́n dẹ̀ mọ̀. Baba Mohbad is a prime example of aṣòṣì tó dẹ̀ mọ̀ pé òun ṣòṣì. And another thing, bàbá yẹn, wọ́n yìí máa bàbá yìí máa padà ìṣòro tí bàbá yẹn ó yìí máa dọ̀bálẹ̀, ó máa yìí wá kiri all over the world láti máa mú ṣòro kiri because ìṣòro tí bàbá yẹn all over the world, because you lying about a lot of stuff and gbé wa sí everywhere just for us to support you and believe you. And at the same time, oh, yeah, bàbá yẹn tí wàá lọ change everything on around just to try and make us being pé are stupid. Bàbá yẹn play pẹ̀lú intelligence wa, and we are not stupid. We are following everything that's going on. We are not stupid, we are not dumb. But ó bí pé òun get wa tí wọ́n mọ̀ pé in illiterate as here ló ń bá sọ̀rọ̀, kì í ṣàwà ni bàbá yẹn gbé anyhow. You see, okay, like Mr. Ekoto said, bàbá ń bínú, ó lè máa bínú pé bóyá Alhaji sọ ní pé blessing. You did not tell Alhaji not to tell us that. Tó bá fẹ́ kí Alhaji sọ fún wa, you shouldn't say anything, or you should be like, "Oh please, I don't want anybody to know, keep it as secret." You didn't say that. But even God said, you know that your child died. He even should let people know that, ah, I know, but maybe it can be a mistake, oh, but you want to be hiding stuff just for us. Then you want us to be following you, to be supporting you because of money. The money that you're going to leave in this world, the same way your child left with this money. And now you having us looking like we crazy. Everybody, family over family is fighting each other because of your own child that we don't have nothing to do with his death, or because of we want you guys to get justice that you don't want yourself, because we know how it is as a mother and as a father and as a parent. Even us too that were near abroad, as parents, I'm more struggle than go to through with our children in abroad, not to talk of people in Nigeria. Then I don't get a little support from government, for whoever can get it. But I'm more cut and go to come out into Nigeria that you go extra more, to stress, except for if you are rich or wealthy in Nigeria. And one jẹ́ kí everybody might go everywhere and die, everybody see around a lot of family problems and everything. So this time around, like honestly, me, I don't know how to curse so, but tí bá ṣépè fún bàbá yẹn, I swear to God, nǹkan tí máa ṣẹlẹ̀ sí bàbá yẹn, bàbá yẹn gan máa sọ pé, "Who's this person?" Wọ́n ṣépè o. Ẹ̀nà àwọn tó sọ pé ibi òpin àwọn ò lè jẹun, ulcer náà ló máa padà pa wọ́n dànù.
Èpè.
Wọ́n yìí máa ní ulcer. Ibi tó oúnjẹ tí wọ́n lè jẹ yẹn, tó bá padà jẹ oúnjẹ, oúnjẹ ló máa sápa wọn lórí, ó máa pa wọ́n dànù ni. Because so that means pé ẹ support gbogbo shit tí bàbá yẹn ń ṣe. You guys are supporting him. Like, what kind of animals are these people? These people are animals. They're not human beings. They are animals in human body. And Baba Mohbad, Iya Mohbad, the whole entire family are all animals. Even àwọn àbúrò mi gan sef, tó bá ṣe nǹkan fún àwọn ọmọ mi, tí inú mi ò bá dùn sí, máa pariwo mọ́ wọn. Not to talk of if outsiders do something to my own siblings or my children. You know how crazy I will get? You will see my body and facial expression. You will see my body language. Anybody bá ṣe nǹkan sí àwọn ọmọ mi, ní nǹkan tí bàbá wọn kan bá ṣe nǹkan fún wọn, you will see my body language, like how I don't like it. Come out sọ pé somebody else kill your child. If somebody else kill your child and you have the audacity to be moving around and you are happy going about everywhere. Wọ́n sọ pé wọ́n kọ́ wèrè kan ẹ̀ tí justice is 2 years now, you haven't seen justice. How would you get justice if you as a father is not even seeking for justice and you worrying about DNA that nobody cares about? Once you get justice, the DNA is going to fall in places. I think bóyá carpenter tí bàbá yẹn ṣe, bóyá nails yẹn ó ti wọ orí bàbá yẹn ni, that's why. But bàbá yẹn wà láìtàláì, bàbá yẹn ò gbádùn o, tó dàbí òpó ná, because I don't understand.
Bí a kí ẹ wò, I think tí bá ná Nàìjíríà next year, mí náà ti wá bàbá yẹn kàn, mo fẹ́ fún bàbá yẹn lẹ́sẹ̀ lọ́fun. Bí a gbogbo ṣíìtì tó ń ṣùwọ́n yẹn, ó máa lọ́lẹ̀. Thank you.
Ẹ káàbọ̀.
Lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Ká máa gbapá bí ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àìpé ẹ ṣé o, gbogbo ẹni tí a jọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí di àkókò yìí, gbogbo ẹni tí ẹ bá wa dá sítò, gbogbo ẹni la kí pé ẹ ṣé o, gbogbo ẹni tí ẹ ọ̀rọ̀ ayé dá sínú tó yẹ pé ẹ ń farabalẹ̀ gbé ètò, àti ẹni tí ẹ wò lórí Facebook, àtẹ̀yìn tí ẹ wọ́n padà wò lórí YouTube, gbogbo ẹni la kí pé ẹ ṣé o. Apá bí ni a máa fi àdàgbà àti tuntun ní ìrọ́sí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ojú òní tí wàá. Ẹ ṣeun o, gbogbo ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe kí ojú odò. Ẹ ṣeun ìfẹ́ tí ẹni sùgbọ́n pátápátá lọ́mọ àkẹ́kọ̀ọ́ nípa náà fi àrìn wá lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ tó á kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, pé ẹ ṣeun ní gbogbo gbà, ẹ ṣeun ní gbogbo àti ìgbà gbogbo, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, great grandma, gbogbo yín la kí, gbogbo ẹ̀yin lólùfẹ́ pátápátá níbi kí wọ́n ti ń gbọ́ ètò la kí pé ẹ ṣeun. Látàpá àbí ká máa kí wa ìpè àwa ń gba bí à ń lọ bí ìbọn lágbàjú lórúkọ tèmi tí gbogbo ẹ mọ̀ sí ayébọ̀bọ̀ àgbà bíi láàmú kí wa ìpè ire o, ire kàbìtì. Ẹ ṣeun, ó dàbọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.